To be good, and the estate overheard an advisor suggest this to the lady next to me.
Esabod òsínwírí ni Kí ló ṣe ń bí?
Get a little more inspired.
Kúrò jọ. Ó ní kú lọ́mọdé.
Ah, well, I think I'll go for this one. The cuvee I grabbed the first one I saw.
Kí ló dé?
Have a business.
Esabod.
And with YouTube, you can open your door to half the world's internet users.
Kí ló ń ṣe ń bí? Orí ẹ̀ burú ni. Mi ò ń ṣe àwọn kan. Wọ́n máa wọlé, wọ́n máa dá lérú. Somebody dá lérú, àwa tún lè ṣe ni. Bẹ́ẹ̀ ni. Let me pray first. Sweetheart, God bless you. Enjoy yourself to the fullest. Mo ti trust ìta ni. Ta ló mi ò lọ́kọ̀ ọdẹ. Èmi ò lọ́kọ̀ tó máa ní lawọ́ ẹ̀kọ́ fomi lómi ò ní. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run má jẹ́ níbo. Ọkọ ó yàtọ̀, ọkọ yàtọ̀ sọ́kọ. Ọkọ yàtọ̀ sọ́kọ. Mi lọ́kọ gbẹ̀wù dání. Ọkọ tó wò ọkọ lórí aya. Bẹ́ẹ̀ ni, kò sí bí obìnrin bá ṣe wù kó ga tó. Gbàkọ́ lè máa wúgẹ̀ báyìí. Nígbà tí mi tí mo scores, tí mi tí mo tó bá ti rọ́kọ̀, o gbọ́dọ̀ submit fún ni. Ta ló fẹ́ fi jọ? Nínú Bíbélì, nínú Àlùkùránì ló wà ń bẹ̀. Àwọn tó dáa jù ẹ́ lọ, wọ́n máa submit fọkàn báyìí ni. Wọ́n ní aya tó bá ti fẹ́ ṣàlùbáríkà, tó fẹ́ ṣoríire láyé, tó fẹ́ káwọn ọmọ lálùbáríkà, ó máa ṣe kí ni? Ó máa tẹríba fọ́kọ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí pé mo fẹ́ káwọn ọmọ mi lálùbáríkà ni. Àwọn obìnrin olórí burúkú bíi ti Esabod ìyá Àbàdàn táwọn lè ṣàlùbáríkà pẹ̀lú ọmọ wọn, wọ́n máa sọ pé kinní kan lórí burúkú ẹ̀dá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ẹ kọ́kọ́ gbàdúrà náà. Ẹ ṣì bọ́ tí mo ṣe, ẹ mọ̀ pé mo tọ́ tíkẹ́ẹ̀tì mi, ó ṣàwọn ó ṣe mí gìsgìs. Ẹ ṣàmọ̀ tí mo ṣe lò tán. Àyìndé ni no depression. Ẹ rí pé mi tí sùn, tí má tiẹ̀ tí ń gbọ́ báyìí báyìí, oorun máa lọ ni, kò dẹ̀ sí pé ó máa rẹ̀ mí rẹ̀ mí kó dọ̀rùn. You know when tó lólùfẹ́ méjì bá pàdé o, wọ́n á dì mọ́ra wọn gbàgede. Is a mystery between tó wà láàrin mi àti Àyìndé. There is a mystery. Tó tọ́ ni mo sọ fún yín. Esabod ayé kìíní kan gbọ́dọ̀ tó ń sọ gbogbo ọ̀rọ̀ tí Àyìndé kó tó di pé mo wá sórí Facebook ń bí tí Esabod tó sọ tó sọ tó sọ, wọ́n tún ra ticket fún ẹ lọ sí Nàìjíríà, tó padà dé, ó tún sọ̀rọ̀. Ṣé kí ló tún gbọ́ ní gbogbo ọ̀rọ̀ tó wà lórí YouTube? Kí ló kàn lé ayé yín? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ má jẹ́ àsọ yẹn náà, mọ̀ ń bọ́. Ẹ jẹ́ ń gbàdúrà, jẹ́ ń ṣáná sàdúrà. Ẹ̀mí Mímọ́, take control. Father, in Jesus' name, in the mighty name of Jesus, my daddy and my Lord, this moment I thank you and worship you, Lord, because you are God. Nobody like you, Father, from east to west, north to south, that be there exalted, be glorified forever in Jesus' name. Bàbá, mo yìn ọ́ lógo, mo ṣe yín lọ́ba, pé kò sẹ́ni tó dàbí rẹ̀ láyé àti lọ́run. Mo dúpẹ́ lórí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, gbogbo àwọn tó ti ṣe love, tó ti ṣe like sórí platform yìí lónìí. Mo dúpẹ́ gbogbo oore tẹ́ ti ṣe sẹ́yìn sẹ́yìn, mo dúpẹ́ fún èyí tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún èyí tẹ́ máa tún ṣe. Mo dúpẹ́ lórí àwọn ọmọ tẹ́ fún mi. Mo dúpẹ́ lórí gbogbo ilé mi, lórí ẹbí àti ará, lórí adé orí mi náà, mo dúpẹ́ fún yín. Ọlọ́run, ẹ ṣé o fún ọjọ́ òní tẹ́ jẹ́ kó wáyé. Ọlọ́run, ẹ jẹ́ kó wọ plane ní ayọ̀ àtàláfíà, wọ́n sì tún gúnlẹ̀ sílùú London ní ayọ̀ àtàláfíà. Ọlọ́run, ẹ ṣé. Ọlọ́run, ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kí ọ̀tá sọ pé ó tán. Ẹ ṣeun, Olùgbàlà, ẹ ṣé. Alágbára, ẹ ṣé. Mo yìn ọ́ lógo lónìí o, mo ṣe yín lọ́ba. Bàbá, gba ọpẹ́ mi, kò gba ìyìn mi. Mo wá bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mi, ọ̀nà tí mo ti lè gbà ṣẹ̀ sí ọ nínú èrò àti ìwà àti ṣe mi. Olúwa, jọ̀ọ́ dáríjì mi, ṣe àánú fún mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí, bá mi sọ, gbẹnu mi sọ̀rọ̀, má jẹ́ n sì sọ. Àwọn eléyìí tó ń pera wọn ní ogun, tó ń rè pé àwọn mọ̀rọ̀ sọ, gbogbo ọ̀rọ̀ wọn jẹ́ useless, ìṣesí ìwà wọn jẹ́ useless. Esabod àtàwọn ọmọọṣẹ́ terrorist, bàbá, jẹ́ kí wọ́n useless, kó máa wọnú wàhálà láti inú ìṣòro dénú ìṣòro, nínú ìpọ́njú dénú ìpọ́njú, nínú ìṣòro dénú ìṣòro. Láti ìsìn lọ, ọ̀run kàn wọ́n ní àbùkù ńlá tó máa ju ọjọ́ orí wọn lọ, tó ju charisma wọn lọ. Àjàjẹ́ tó lòun Àjọkẹ́ tó wà nílùú Canada tó tún bòsò, ó lòun ti lò 15 years, ó lòun fẹ́ fìgbò mi. Ṣùgbọ́n bẹ́ẹ̀lì sọ fún mi pé tí Olúwa ní ilẹ̀ yìí àti ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀, á fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, àgbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ó ní ta ní ògórí òkè Olúwa lọ, tàbí ta ní òdò níbi mímọ́ rẹ̀? Ẹni tó bá ti ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí ò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun náà ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwa tí à ń ṣe àfẹ́rí rẹ̀, tí à ń ṣe àfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ní ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè lẹ̀kàn ayérayé, kí ọba ògo kó wọlé sínú ayé wa. Ó ní ta ni ọba ògo yọ? Ọlọ́run àwọn ọmọ ogun náà ni ọba ògo. Ògo ní fún bàbá àti fún ọmọ, fún Ọlọ́run ìmọ̀ bó ti wà látètèkọ́ṣe, ọmọ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Mo wá gbàdúrà ní wákàtí gbogbo àwọn ènìyàn tó nífẹ̀ẹ́ olólùfẹ́ tèmi, kì í ṣe bíi ti àwọn ọmọ ìyá Àbàdàn yìí o, èyí tí Esabod ti kó sínú ìgbèkùn. Mo gbàdúrà láti ìsìn lọ, Olúwa máa tú wọn. Mo gbàdúrà sí Esabod kó túbọ̀ máa tú lọ ní kó máa wà nínú wàhálà sí i. Àní gbogbo ohun tó ti jẹ́ ayọ̀ kó máa bàjẹ́ sẹ́, Ọlọ́run fojú rẹ̀ gbolẹ̀. Àwọn tó sì ń support ẹ̀ pátápátá, ìdààmú, ìṣòro, wàhálà tó jọjọ kó máa dé bá wọn. Èyí tó bá wà nílò ìbò kó máa deport wọn. Àníṣe tó bá ti sọ pé ó tó dára ẹ̀ lójú, tó sọ pé òun máa ṣe bí pẹ̀lú gbogbo iṣẹ́ bí èyí tí Esabod ṣe, tó sẹ̀ sọ pé òun máa support ẹ̀, kó máa ní trouble. Ẹni tó bá ti súnmọ́ Esabod kó ní ìṣòro, kó ní ìpọ́njú, kó ní wàhálà. Bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run sáyẹ̀nsì. I am covered by the blood of Jesus. I cover my people with the blood of Jesus. Àwọn tó fẹ́ mi fẹ́re tó sì fẹ́ àìrí náà, mo cover gbogbo kò lẹ́jẹ̀ Jésù. And I declare this platform open in the name of the Father, the Son, and the Holy Spirit. Daddy, take total control, and I declare this my flat Holy Ghost arena as well in Jesus' name. Ọ̀rọ̀ tí yóò jáde nísinsìnyí, Olúwa gbẹnu mi sọ. Gbàkóso. Speak through my mouth. Arrow the enemy as fire. I send the arrow back to the sender right now in the name of Jesus. Any man or woman that want me dead, that want my daughter or my anybody that close to me dead, such people shall die for my sake in Jesus. Ilẹ̀ gbọ́ kò gbé gbogbo àwọn tá mẹ̀mẹ̀ bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run sáyẹ̀nsì Jésù agbára wa, àmín. Ẹ jẹ́ ìṣàmì àdúrà mi, àdúrà yín máa gbà. Gbogbo tẹ́ bèrè yóò dáhùn. Gbogbo tẹ́ ti ṣe yóò ṣe ṣe. Èyí tẹ́ ti ń fọkàn bèrè, Ọlọ́run ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run sáyẹ̀nsì. Yes, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bọ́lá bẹ́ẹ̀ ti mọ̀ mí lẹ́ẹ̀kan sí. Bọ́lá Fọláṣadé ni orúkọ tèmi ń jẹ́, ak Auto Bola. Bẹ́ẹ̀ ni, Auto no nonsense, Auto no cheating, Auto tí ò kánná, Auto tí ò gbéṣẹ́ rán anybody, yálà ìyá àwọn haters, anybody tó bá wù kó kú dànù. Ẹ kò sí ọ̀rọ̀ kan tí ẹnìkan fẹ́ sọ láti fi discourage me because I know the God I'm serving. Bẹ́ẹ̀ ni, ó ní ẹni tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí ní ìdí, yóò fi ìyẹ́ fò bí ìdí, bẹ́ẹ̀ ni kì yóò sì rẹ́ o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ fún yín lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́, mo dúpẹ́. Aya Olùkàrẹ́ Victoria Giwa, God bless you. Aya ọba nìyín, God bless you. Adé orí ò ní ṣí sọnù. Say me well to my brother Samson Abraham, God bless you. Àánú Olúwa, àánú ni mo rí gbà. Oh, God bless you. Jẹ́ ìwò kí ló kọ sí gẹ́wẹ́sùn. Ok, gẹ́wẹ́sùn kò ní dáa fún ẹ. Ìwọ kẹ onígẹ́wẹ́sùn, ìwọ ló máa sick ní àìpẹ́. Kí n tó block ẹ, dúró ná. Kí n tó block ẹ, let me pray for you. Oní get well soon ní orúkọ Jésù Kristu Násárẹ́tì. Olórí ànúgbà, kì í ṣe orúkọ ẹ gangan ni Olúwa ní Ṣọlá olórí ànúgbà. Mo pé it's not your name. Mo gbàdúrà fún ẹ lónìí. Oní get well soon, ó ṣe àìsàn tí ò ní gbóògùn. Ìyẹ́ ewé yín yẹn náà, ẹ máa re ewé ni, kò sì ní gbọ́ ti yín. Ewé kò ní dá yín lò mọ́. Tẹ́ bá ti ń pe ewé, yóò máa sá fún yín. Tẹ́ bá ti ń pe ewé, tó bá ti gbélé yín lọ, yóò kú ni. Lórúkọ Jésù, ewé ò ní gbọ́ ti yín, ewé ò ní jẹ́ fún yín, egbò ò ní jẹ́ fún yín. Àìsàn tí ò gbóògùn dẹ̀ máa dé bá yín because you say get well soon. Ó sick, àìsàn kọlù ẹ kéèkó tó kù kí ọdún yìí parí ní àwọn tí ó ṣe àìsàn ńlá tí kòkòrò yóò jẹ omi ara àti ẹ̀jẹ̀ wọn, tí ẹ̀jẹ̀ wọn yóò máa dàpọ̀ mọ́mi, tí èélá tómi dẹ̀jẹ̀ yóò máa bá wọn jà, ṣẹ̀jẹ̀domi yóò máa bá wọn jà. Gbogbo ìwọ máa pẹ̀lú o. Àìsàn tó ṣe kàǹdìkàǹdì, àìsàn tó ṣe gbàǹdùgbàǹdù, àìsàn tí ò gbóògùn, ó jẹ́ tiẹ̀. Ìwọ tó péré tó wà under ṣáàtì, bó ṣe máa rí fún ẹnìyẹn o. Ìyẹ ìwọ ni ò ní get well forever. Ò ní get well soon ló lò fẹ́mi. Ìwọ ò ní get well rárá in Jesus' name. Ìṣọ̀lá Kẹ́hìndé, ó ṣe àmì àdúrà mi. Ọlọ́run ti gbọ́ tiẹ̀. Àdúrà ò ní di ẹ̀ṣẹ̀, ojú ò ní tiẹ̀, ayé ẹ̀ ò ní bàjẹ́, ìpinnu ọ̀tá ò ní ṣẹlẹ̀ ẹ lórí. Àǹtí mi Àjọkẹ́ o, Bánkẹ́, God bless you ma. Ajé á máa wá, ẹ máa tàtà jèrè, ẹ ní tàtà ṣọ́ọ̀tì, orí yín ò ní gbàbọ̀dè. Ní tí Ọlọ́run ti ṣe dáadáa nínú ayé yín, ẹwà pọ̀ nínú ayé yín. I see your children, I see your pictures. Gbogbo ẹwà yín ò ní dòbu, ẹwà yín ò ní dìdọ̀tí. Ẹ bẹ́ẹ̀ ni, èkúta ò ní bá yín, ẹ máa tà, ẹ máa jèrè. Bẹ́ẹ̀ bá ṣe ń lù ú, á máa dún fún yín. Orí yín ò ní gbàbọ̀dè. Àwọn ọmọ yín tó ń pa yín láyọ̀, ìwọ̀n ò ní di òkú mọ́ yín lọ́wọ́. Ẹ ò ní sin ọmọ. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ dàgbà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ẹ kú àpọ́nlé mi, ẹ kú ànáwọ́ sí gbogbo ìgbàlẹ̀ máa ń ṣe. Mo rí tẹ máa ń jọ èmi níbí. Ẹ mi ò ní wá yín tí ẹ ò ní wá mi tì, ẹ ò ní di òkú, ọmọ yín ò ní dòkú, ọmọ mi náà ò ní dòkú o. I wish you well today. Goodness and mercy is my portion as well. Patience Scott, God bless you. Auto Sexy Bọ́lá Tító, God bless you. You be the end of the day o. Ẹ ò ní tọrọ owó ná, ẹ ò ní tọrọ jẹ, ẹ ò ní tọrọ náà, ẹ ò ní tọrọ lò. Bẹ́ẹ̀ ni, Ìṣọ̀lá, mo ti gbàdúrà fún ẹlẹ́ẹ̀kan. More strength. Bẹ́ẹ̀ ni, the Lord Almighty God will strengthen you as well, financially, materially. Ọba o, Ọba Adémọ́lá, kábíyèsí o. Bẹ́ẹ̀ ni, ọba lọ́la, God bless you. Ajá máa wọgbá, àwọn ọmọ yín ò ní kú, ẹ ó kéré kó délé. Gbogbo ohun tẹ wá wá sí àjò, ó máa tẹ̀yìn lọ́wọ́ rẹpẹtẹ ní double double portion in Jesus' name. Òjó Ọláyẹmí, ẹ ṣàmì Jésù. God bless you. Gbogbo ohun tí ọkàn yín fẹ́, mi ò mọ̀, Ọlọ́run ṣe fún yín. Àìsàn, Ọlọ́run lè jáde nínú omi àti ẹ̀jẹ̀ yín. Ogun tí Ọlọ́run ṣe fún yín lẹ́nìí kò ní gbérí mọ́. Bẹ́ẹ̀ ni kò sì ní di tèmi. Bẹ́ẹ̀ ni ẹ ní forí gbógun ológun. God bless you. Kafra Arípẹ́. God bless you too. God bless you, mama. Ẹ ó jẹ orí, ẹ kò ní jẹ́ ẹrù, ẹ máa jẹ́ orílẹ̀-èdè, ẹ kò ní tọrọ jẹ. Bẹ́ẹ̀ ni yóò rí. Love you, Auto Bola. You are beautiful. You are also beautiful with that green attire. You are beautiful, and the glory of God will continue to fall and continue to be upon your life, around you and surround you in Jesus' name. I do your insurance in the favor of God, in the joy of God, in the power of God. It is well with you. Damilola Ali Ọmọdọjọ, it is well.
With you, ma. God bless you. Gbogbo ohun tí ẹ ti ní láyé tó dára fún tó dára bẹ́ẹ̀ ni yóò máa pọ̀ sí. Oore ò ní dínkù náà, ayé yín yóò máa pọ̀ sí ni in Jesus' name. Much love. Ìfẹ́ yín bẹ́ẹ̀ ni kò ní sá lọ. Ayọ̀ yín ò ní dìbànújẹ́. Auto Bola, you have great, bẹ́ẹ̀ ni, great weekend. Àti ẹ̀yin náà nínú weekend yìí, ẹ ó láyọ̀ níbẹ̀. Nínú àwọn tí ò ṣòrí burúkú ní weekend ẹ̀ ní pẹ̀lú o ní orúkọ Jésù. Ayọ̀ ní tiyín, ẹ lọ jẹ ìgbádùn ayé yín to the fullest. Ẹ ò kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi gìrì àparò. Mo ti lọ́lá bẹ́ẹ̀ ni. Sylvia, God bless you. Oko ojoojúmọ́ tó lo picture sister mi yẹn, God bless you. No weapon fashioned against you shall prosper. Àwọn tó gbógun tì yín, wọn ò lọlẹ̀ fún yín. So shall it be. Ẹ ṣé gan ni. Àti Àjọkẹ́, God bless you. I can see. God bless you, everybody. God bless you. Ẹni tí mi ò tí ì dárúkọ. Yes, you say my hater will die for me. Yes, your haters also will die for you in Jesus' name. Those who hate you, Adefuye, those who hate you also will die for your sake in Jesus' name. Your hater will die for you in Jesus' name. Àmì àǹtí mi, God bless you, God bless you. Nafisat, God bless you, God bless you. Ọlọ́run, ẹni tó ń wọ́ ọmọ ní orí platform mi lónìí, Ọlọ́run máa ṣe yín nínú. Ẹ bímọ bẹ́ẹ̀ ni, ẹ ò ní bímọ bí ọmọ ìyá àbàdàn o. Ẹ ní bírú ẹ sábọ̀dọ̀ abọ́dẹrìn, ẹ ní bí àwọn ọmọ gbàjẹ́ ìsinmi, àwọn ọmọ tí yín, ọmọ alálùbáríkà tó fi ń tọrọ ọmọ, àwọn ọmọ olóríire bí ọmọ bí olóríire, àwọn ọmọ alálùbáríkà alálùbáríkà bẹ́ẹ̀ ni, bí Àyìndé Wàsíù, bí Auto Bola, ọmọ olóríire, ọmọ olóríire ẹ máa bí. Bẹ́ẹ̀ ni, ẹ ò ní bí àwọn ọmọ gbàjẹ́ ìsinmi, àwọn ọmọ kọ́mọ, ọmọ iná, ọmọ jáànámọ̀, ẹ ò ní bí wọn lọ́mọ, àwọn ọmọ rere. Bẹ́ẹ̀ ni, mo gbàdúrà láti inú mi wá lónìí. Ọlọ́run tó ṣí mi nínú ní ọjọ́ náà lọ́hùn-ún tí mo lóyún, tí mo wá bí Adébùkọ́lá tó lówà ní Jésù tó fún mi, Ọlọ́run á ṣẹ̀yìn náà nínú, ẹ̀gàn yín dògo. Auto Beauty, God bless you, God bless you. Ẹ fẹ́ kí n fi ṣáàtì yìí, mo ti kọ orúkọ wọn síbọ̀, mo fẹ́ gbé ojú wọn síbẹ̀ yẹn. Ẹ fẹ́ kí n fi ṣe àdúrà ni, but àdúrà ló máa ń gbà, kì í ṣe agbára. Ẹ̀yin ṣe wà nílùú London, ẹ jọ̀ọ́, ẹ tú yáyá, ẹ tú yáyà, ẹ bá wa lọ sí ibi tí Aláàjì. Ẹ tètè lọ ra ticket yín kó tó di pé wọ́n sọ wípé ó tán. Ṣe mọ̀ pé tó bá tán sìn, tó bá ti di later wà, ẹ mọ̀ pé ó tún lè wọ́n sí. Ẹ tètè lọ nísinsìnyí, kẹ́ ẹ lọ ṣe kíni, kẹ́ ẹ lọ ra ticket yín. Aláàjì Wàsíù Àyìndé, wọ́n wà ní London. Bẹ́ẹ̀ ni, ní ẹ̀yin tẹ́ wà ní London, wọn ò ní gbé yín pamọ́ o. Owó ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní jẹ́ olówó ẹnu tó kàn máa ń fẹnu lówó lásán. Olówó nìyí. I trust those people in London. Bẹ́ẹ̀ ni, London ni àwọn tó ti ra mọ́tò lọ́wọ́ mi, London ni wọ́n ti pè mí. There's a lot of people in London that are great people. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ túyáyá, ẹ túyáyà, kẹ́ ẹ lọ sí ibẹ̀, kẹ́ ẹ lọ bá wa ra ticket. Ẹ̀yin tẹ́ wà ní London, ẹ jọ̀ọ́, Àyìndé wà ń bẹ̀ o. K1 the Ultimate, olú ọmọ káfàtà, Mayegun in general. The Lord mighty God will strengthen you for me. He will protect you. He will guide you. No weapon fashioned against you shall prosper. The Lord have been with you. Kò ní padà lẹ́yìn yín. Ìṣesí ìwà yín kò ní bí aráyé nínú. Bẹ́ẹ̀ ni, aráyé ò ní rí díẹ̀ o. K1 tèmi. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ tètè lọ, ẹ ra ticket yín kó tó di tó bá di later wà, ó lè wọ́n o. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ni, adé orí mi ló jẹ́, òní sí sọnù lọ́lá Elédùmarè. Bẹ́ẹ̀ ni, mi ò ní wá etí o. Ọmọdé ni ẹ́, ó fi ọwọ́ páwú, ó sì fi èrìkì jòbì. Bẹ́ẹ̀ ni, ẹ màálímọ̀ màámi wọ́n dàgbà, ẹ̀yin náà ẹ gbó bí màámi, ẹ tọ́, ẹ gbó, ẹ tọ́. Bẹ́ẹ̀ ni, the Almighty God will strengthen you, will be with you. Àtàjèrè ni, ẹ ò ní kábàámọ̀ pẹ̀lú London. Sweetheart, enjoy your stay. Ẹ ti London, ẹ bá mi tọ́jú Aláàjì dáadáa, ẹ tọ́jú wọn kẹ́ bá lè rí best of the best K1 lénìí. Ẹ ti understand? Ẹ ṣáàbà mi ṣe wọ́n jẹ́jẹ́. Aláàjì ìwé báyìí, ẹ bá máa kọ́ Aláàjì ní bàdí o, nítorí pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ, ẹ ṣáàbà mi ṣe wọ́n kínní, ẹ ṣe wọn, ẹ bá mi love wọn jẹ́ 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 jẹ́, ẹ bá mi love wọn tender tender. Ẹ ti understand? Ẹ lè tẹ́ anywhere, but ẹ má ṣe kínní, ẹ má dé ìsàlẹ̀ yẹn, ẹ má fọwọ́ kan bẹ̀ yẹn. Ẹ ti understand? Ẹ ìjó ni kẹ bá wọn jó o. Aláàjì tó bá yá sí, ó lè ní ha ọjọ́ wú. Obìnrin tí ò bá ti jowú, ọbẹ̀ ò lè dùn, torí èmi fẹ́ ṣe ọbẹ̀ tó dùn, mo fẹ́ jáde kí n fine. Bẹ́ẹ̀ ni, èmi ò lè má ha ó ti jowú jù. Báwo ni mi ṣe ní jowú? Tó bá ti lọ́wọ́ á jowú ẹ̀, of course. Ó yá, ẹ má fọwọ́ kan bẹ̀ yẹn, ìjó ní kẹ bá Aláàjì jó o. Girls, ẹ̀yin girls, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin girls, ẹ bá Aláàjì jó, ẹ ti ọdún sáà, ẹ má dẹ̀ kọ́ wọn ní bàdí. Aláàjì ìwé sẹ́bọ̀ yìí, máma kọ́ wọn ní bàdí. Ẹ má jẹ́ kọ́, ẹ má jẹ́ gbé yín sáré Jìnnà. Ẹ mẹ́mẹ́ mi mo mí pé ẹ má jẹ́ kán gbé yín sáré jìnnà, ẹ ti understand. Aláàjì ìwé sẹ̀bọ́yì màmá kan mi níbàdí aláìndé àní bèbí mi àná mi sẹ́ ẹ́ àbà èmi ò ń ná ọkọ mi, ṣùgbọ́n mo lè bínú, mo lè ní ẹ ti mọ̀ àyè tí ẹ ti understand, but kò dẹ̀ dénú mi náà bá mi lọ́mọ mi kò dénú ọlọ́mọ tí bá ṣe yíyíyí ẹ̀kọ́ bá kan tó bá kàn ló pẹ́ gbẹ́nu gbọ̀ngbọ̀n wá fẹ́ dá sí àbákan náà àbúrò ilé ìdàrú ta ló bẹ̀ ń ṣẹ́? Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ nínú ọ̀rẹ́ mi ẹ̀tàrájì? Má ṣe dírámà fún ẹ, wàá sá kíni, wàá sá kàbàkàbà. So ẹ jọ, ẹ tètè lọ ra kí ẹ ticket yín, ẹ ra ticket yín kí ẹ lọ gbádùn ayé yín. Ah, kí ni lẹ́yìn tí ẹ bá ti ṣiṣẹ́ kó jẹ gbádùn rẹ mọ́ ní ẹ àwọn kan máa ní àwọn ò lè náwó bẹ́ẹ̀ yẹn, má náwó. Kí ni ní tó bá ti ń wo ọmọ jẹ? Tí bá fẹ́ raṣọ mi níwòye tó wọ́n máa rà á. Tí bá fẹ́ wo gbé àbọ̀bọ̀, kí ni ìwọ kan ṣe kí ni wàá jáde wá. Àwọn ọmọ ilẹ̀ mi gan wá ṣe kí ni wọ́n sọ̀rọ̀ tí Auto Bola ó ní ó fẹ́ máa bá àwọn ọkùnrin compete. À bí tí máa ń lọ bá àwọn ọkùnrin gan máa ń wò ní pé obìnrin lè lè ṣá. Bẹ́ẹ̀ ni wà ní wọ́n ṣe kìíní kan because mo love nǹkan tí mo rí. Òun náà dẹ̀ ṣe kí ló dẹ̀ ní àwọn ìsídẹ̀lẹ̀ o, àwọn ìsídẹ̀lẹ̀, àwọn òtè wọn mọ nǹkan tí wọ́n pè ní àwọn ìsídẹ̀lẹ̀. Bàbá sì dé kànpé, baby go see the market. Who get gbé àwọn tí ó dé tí ó máa ṣe jẹ̀bẹ̀jẹ̀bẹ̀, àwọn dé lé correct, but ẹ má sọ pé ètò ká àwọn ń le, ẹ má sọ pé ètò ká àwọn dẹ̀ ń le kẹ gbé kẹ gbé sweetheart mi, kẹ gbé wọn jí, kẹ kàn gbé wọn sáré, kí ẹ má gbé wọn sáré Ferrari o. Ẹ ti understand? Ṣe mọ̀ pé ọkọ̀ bọ̀gìnì, so máa rọra ń tẹ̀ nǹkan mi ní, ẹ ti understand? Ẹ torí ẹ̀ lẹ ṣe rí wọn tó sì ń dúró déédéé bẹ̀ yẹn. Ẹ má gbé wọn sáré Ferrari o. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́. So ọkọ̀ dẹ̀kùdẹ̀kù bí BMW, Spero, Land Cruiser, ṣó ti yé? Bẹ́ẹ̀ ni, àwọn ọkọ̀ dẹ̀kùdẹ̀kù, bẹ́ẹ̀ ni, ọkọ̀ bọ̀gìnì lọ́kọ̀ mi. Àwọn tí ń lórí ọkọ̀ yìí ńlẹ̀ yóò pé méjì. Bẹ́ẹ̀ ni, àwọn special made ni wọ́n made wa for special people, special made for special people. God bless you. Ẹ tètè bá wa lọ ra ticket. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ń ṣẹlẹ̀ gidi gan ni ní ìlú London. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá ló tí ò jáyé wọn ló jẹ́ bẹ́ẹ̀. Mo ti tàgbà mi ṣoge mọ́wọ́ ní òsì lọ́wọ́ ìyá láyà wọn. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá dẹ̀ ti lówó lọ́wọ́, ẹ máa rí láwọ̀ ẹ̀. Bí lè bá ti sọ ni a máa rí láwọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Wọ́n fẹnu ṣe ẹnu òṣì ariwo kọ́ ni music ẹ̀rí Alexis kú iṣẹ́ ìjọ. Ọmọ tó ṣe kiri ó tick, ó tún ṣe kiri, àpò ẹ̀ tún ṣe kiri, ó tún tick. À ń sọ pé ẹ gbàgbé ọmọ tó tick, àwọ̀ ẹ̀ ó gbé àpò ẹ̀ tún tick, ó gbé dání. Ta ló ní alápá rírùn? Ta ló làwọn alápá gígan, alápá bíbu? Ta ló làwọn aga ìbò gbélẹ̀? Kí ni nǹkan náà? Kí ló ṣẹlẹ̀? Ìwọ lórí burúkú. Wọ́n dì, wọ́n wá dì, tán bá dẹ̀ tiẹ̀ tún wọ body magic tó kò ní jẹ́ kán lè mímọ́. Wọ́n wá dìbò apá, wọ́n wá ka sókè báyìí, wọ́n wá ṣe báyìí. Èso bèè a máa búyàn. Tó bá fẹ́ búyàn, ìwà lọ́wọ́ ojú àwọn tẹ máa bú olófo ló ń bólógo ológo ní Bọ́lá mi. Àbáyé ń ṣe yìí ni ẹ̀rọ mọ́ ni. Ẹ ní ṣeré ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ san gbèsè tẹ máa fi kú. Ẹ ó san gbèsè kún gbèsè ní. Ẹ ó jẹ gbèsè kún gbèsè ní. Ẹ sábọ̀dù ìyá Ìbàdàn Ewé Nation tẹ̀ ń bú ọba, tẹ̀ ń pọ̀ ọba lẹ́jọ́. Ẹ ó jẹ gbèsè kún gbèsè ní o. Ẹ ti jẹ gbèsè kún gbèsè ní. Ẹ sábọ̀ for justice. Wọn ò dáwó sí pépà mọ́. Èyí tán dá ń jọ́ sí, wọ́n fi ra ticket lọ sí Yemen. Ẹ ó jẹ gbèsè kún gbèsè ní. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ tètè lọ ra ticket yẹn. Ìta ìdí olú ayé káfàtà. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní nǹkan tó da, nǹkan tó bá ti da, kò sí fún tẹnì kankan. Ṣó ti yé yẹn? Ilé làbọ̀ sinmi oko. Ṣó ti yé? Tó bá ti wà ń gbòòrò bẹ́ẹ̀, àdúrà làwọn fi ń ràn wọ́n lọ́wọ́. Ṣó ti yé yín bẹ́ẹ̀? London, ẹ kú àlejò. Ẹ̀yin màmí náà tẹ wà ní London, ẹ̀yin màmí tẹ wà ní London, ẹ jẹ́ kí gbogbo wọn pátápátá ṣáà ti mọ̀. Màmá mi lè máa dárúkọ Alpha àti Omega, màmí àti Yínká, gbogbo yín tẹ wà ní London, ẹ ṣọ́ ẹ torí Ọlọ́run. Aláàjì wà lára ǹtì, Aláàjì wà lára ẹ ṣe ẹ mọ nǹkan bẹ́ẹ̀. Aláàjì wà lára ǹtì, ẹ ṣe kí ni, ẹ bá mi peck wọn, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi hug wọn. Ṣe ti ẹyin bẹ́ẹ̀? Ẹ bá mi peck wọn, ẹ bá mi hug wọn. They deserve a lot of kiss.
He's a darling. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yes, ẹ jẹ́ ká wá lọ sí orí ẹ̀ṣipá ẹ̀kọ́ àti tẹ́ bá dẹ̀ ti fẹ́ ra lé ní Nàìjíríà, tó bá ti polówó lé, àwọn náà ń ta lé nìyẹn. Níbikíbi tẹ́ bá ti lẹ́pẹ́ ń ṣe nǹkan báyìí, àwọn ò láyé tiwọn, ayé tó ti rọ́ọ̀tì ni àwọn ń ní. So tó bá ti ní wọ́n ta lé, but èmi polówó ilé fún Dami Àyìndé. Àìmọye àwọn Ibrahim náà ń ta ilé, Abímbọ́lá Ibrahim ọmọ Masha náà ń tà, but tí bá ti polówó èyí tó bá ti wá sọ́dọ̀ dọ́dọ̀ Dami Basira, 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 Barista Basira mi tó ń jẹ́ Dami, tẹ́ bá ti wá débẹ̀, tí ẹ bá ti rí, ẹ pè wọ́n ní gbogbo family yẹn, kò sọ dẹ̀. Ta ló fẹ́, ta ló lọ́mọ ọ̀lẹ? Kò sọ̀lẹ̀ níbo, ta ló lọ́mọ ọ̀lẹ? Ọmọ tẹ́yà bá ti bí, ẹ̀yà ló máa jọ. Ẹ bá ti fẹ́ ra lé ládùúgbò àwọn olóríire, ṣé ti yé yín? Kò ń ṣe àdúgbò àwọn olórí burúkú o, ibi tí àwọn ìyá àbàdàn yẹn, bóyá ibi táwọn family wọn, ẹ má ra lé sa àdúgbò olóríire, àwọn tó gbé dání, àwọn tó ríran, àwọn èèyàn tó correct, àwọn tẹ́ máa bá rìn tó jẹ́ páyé yín gan máa ṣe kiri, ó máa ní mínì. Kò ń ṣe àwọn ayé tó ti jóná tó máa láyé wọn mú yes yes tí ò tiẹ̀ mú no kankan débi pé ó máa mú yes. So ibẹ̀ ni Dami Àyìndé ni kẹ́ ẹ pè. Auto Bola dẹ̀ lèmi ń jẹ́, mi lè ṣe máa júwe. Ẹ wọ́n pé mo ṣú ẹ̀ lánàá, ṣé bàbá máa júwe wọ́n lẹ́nìkan ló fún mi lórúkọ. Èèyàn lè pè mí náà, bóyá ẹnìkan ò tí ì mọ̀ mí tẹ́lẹ̀, bóyá wọ́n dẹ̀ wá fẹ́ kán mọ̀ pé à tí ò bá sí lọ́wọ́ mi, wọn ò ní pè mí náà. Tí pàṣẹ wá fún mi lórúkọ mi, òun kọ́ ló bá mi register company, but tí wọ́n bá wò pé à ó máa wò pé ọmọ ẹ̀lẹ̀ ló gbé dání báyìí, ọmọ yìí dẹ̀ tún ṣe é jáde, ó tún ṣe é rí níta, kí ló dé tó wọ́n ní pariwo? Wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo, má pariwo kó dọ̀rùn. Pàdé mi ni wọ́n nà, mo lè bú wọn, tó bá tún di lọ́la máa embrace ara wa. Yes, ọmọ ọ̀rẹ́ máa jà, tó bá ti jà wá tún ṣe kí ni bọ́ kó kán ẹ̀yin olórí burúkú olòṣì, mo ní kẹ́ ẹ sún sọ́hùn, ẹ yíwọ́ yín sẹ́gbẹ̀ẹ́. Ó ní story kan, máa gbé story wọn, máa gbé sórí Instagram, gbogbo bí tẹ́ máa fi lọ ẹ̀wọ̀n nìyẹn. Ebi ò dẹ́nu fún ẹ. The lawyer is on your case. You are already with police. I report you with police already, and the lawyer, because police kàn máa mú ẹ wá kàn tiẹ̀ mọ́ wá ní kó máa wá sí kóòtù kẹ́ ṣe, but o ní láti san owó damages for you saying what I have not done, because o tún sọ pẹ̀lú Nigeria government. Tó bá yẹ pé o sọ pẹ̀lú government nsìn, tó kàn jẹ́ pé ẹ̀kọ́ ń rà àràbù kan, yes, another, but o wá sọ nǹkan tó wà very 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 kìíní tó ṣe pẹ̀lú government, so you need to pay for it, okay? Mi ìdẹ̀ ní láti máa sọ yẹn fún ẹ pé a máa dàbí pé wọ́n ṣe kìíní kan. United Nations ní United Nations ti pariwo látijọ́. Ẹ̀yin náà mọ̀ epo bá yín, ẹ mọ̀ epo bá yín, correct, kò bá yín báwo? Ayé yín ò remain the same. Ṣó di remain the same ni? Ó lóun máa gbé story jáde. Kò sí story kan ó máa sọ̀rọ̀ pé ṣé Wendy wọn gbogbo wọn pápátá ẹ̀jẹ̀ ń darúkọ yẹn, you want to belong ní wọn ò dẹ̀ lè ra àfẹ́ yín ní sákù wa. Ò ń gbọ́, sákù wa, àfẹ́ yín. Èèyàn la wá, ẹranko lẹ́yìn, èrò ní èèyàn la wá, ẹranko lẹ́yìn. Àwọn tó ń wò yín, animals ni wọ́n, kingdom. So èrò níyìn, ẹ̀ ń ṣe èèyàn. We talking about people, not human, just the crowd. Who want to move? Anybody that mingle with crowd, that go with crowd, we end up in crowd. E going nowhere. So àwa àwọn èèyàn la bá mú gbogbo àwọn tó wà lórí platform, èèyàn ni wọ́n ń ṣèrò. Ọba ìjòyè, bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ mi, àwọn adé orí mi, gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn èèyàn tí a fi ń ọlá wọn ń tọrọ láwùjọ, àwọn èèyàn tó ń túlù ṣe, kì í ṣe àwọn èèyàn tó ń da gború, tó ń da lérú, kò ń ṣe ìyá òfò, ìyá àdánù, àwọn olè gbélẹ̀gbé, àwọn aláìnítìjú, àwọn ìyákìyà, ìyá òfò, ìyá abayé jẹ́, ìyá terrorist tó máwọn lọmọlọmọ lórí Facebook tí ò ń ṣe tìyáláyà wọn, tó mú tó ranjú mọ́ wọn, àwọn ìyá tó pa lórí torí wọn dorí ẹja aborí, àwọn ìyá alákìísà tó máa ń pe àwọn èèyàn ní alákìísà. Ó ní mo sọ yẹn proof. Mo ní pé kẹ́ máa ṣe chat lójoojúmọ́, jẹ́ ẹ̀ka àti ẹ̀ ṣe chat for one month, kó máa jáde lójoojúmọ́. Mo lè jáde three times, mo lè wọṣọ three times, kí n change it three times. Tó bá dẹ̀ ní kí n kó jáde wò, inú ilé kún fáṣọ ní Nàìjíríà. Àwọn bá èmi jẹ́ bá máa ṣàlàyé fún wọn ni, mi lè máa ṣàlàyé fún ẹ gbogbo àwọn èèyàn tèmi tí wọ́n dárúkọ yẹn. Tó bá ní ẹnìkan tó gbọ́n ní MC tá a bá jà lẹ́ni àparí ẹ̀, èmi òǹgò ní àwọn náà wọ́n máa wí pé kò jọ kò tiẹ̀ kan ẹ́. Ayé mi ò kan anybody yín. Story tó bá lọ fẹ́ máa wá ìyá Ìbàdàn, ṣé o mọ̀ pé Canada ló wà? O mọ̀ pé Canada ò dẹ̀ ń ṣe London, kò ń ṣe Dublin. Ṣé o understand? Canada ní òfin gan. Ṣé o understand?
Mú dáadáa, ẹ̀wọ̀n gidi lẹ fún terrorist níyín. It be reported you are showing your face that you are a member of a terrorist and you are not qualified. Let me just tell you the truth. Terrorist is not qualified to stay in Canada. Thank God you are exposing yourself. Nobody expose you. Nobody should blame me for their downfall when they follow. Nobody should tell me Auto Bola is too this and that. Oh, they cause it for themselves. Okay, so that is it. Mo fẹ́ gbé ojú wèrè jáde. Ẹ̀rí ẹni tó ń búyàn ńgbà yẹn, rí pé ó ìsanra sẹ́rẹ̀kẹ́ bíi gbègbè ńgbà yẹn. Ẹ tiẹ̀ rí kíní ló fi kun ojú ńgbà yẹn, eyeshadow ẹ̀ ńgbà yẹn, kíní ló lò, lipstick tó lò sẹ́nu ló lò sójú, ló lò síbí ńgbà yẹn, bí ẹni tó fẹ́ lọ ṣe tó ṣe drama. Esabod, kíní tó lò síbí tó lò tó lipstick ló fi kun bí náà oníṣẹ́ ti rí. Kíní yẹn ló ń dán sòlòsòlò yẹn, máa dán ògò dán, máa dán sòlò. Òun náà kìíní síbi iṣẹ́ rí mi sọ fún ògo ti lọ́nà ayé ẹ̀. Ṣàfẹ́ bìlọ́ǹgì lọ́wọ́ àbí kú síjọ́. Ẹ wojú ojú bí ojú ọbẹ̀ ṣe ti rí. That's the criminal, that's the terrorist leader, that's the terrorist leader, that's the terrorist leader reside in Dublin. That's the terrorist leader. Ṣé bó ṣe fẹjú olòṣì kò ní ìfọ̀kànbalẹ̀ kan báyìí pẹ́. Ṣé ti rí eléyìí tó ń bú mi pé mo ní ọyàn? Ṣe rí bóun ṣe kó ṣe ọyàn ẹ ṣe yọ síta ń bí? Ṣe bó ṣe rí eyín ẹ̀ bí eyín ẹran tán sun? Ṣe rí ẹlẹ́nu wíwọ́ bí apá ajá òun rèé. This is the member, the terrorist member that lives in Canada here. Her name is Ọmọwùmí Àjọkẹ́ Adéwùmí. She reside in Dublin, I mean in Canada, a member of terrorist group called themselves Away Nation. Their leader is Esabod. Their leader is Esabod. This is. Ó ṣe ṣáàtì bí oníwọ̀ tó kirikiri. Ìyá ẹ̀ ló ń lọ bẹ̀bẹ̀ rí sùn. Àtàwọn ọmọ ẹ̀ tó wà Nàìjíríà. You have been in Canada for 15 years, as you have said. Why can't you bring your children to Canada? See, ṣé ẹ ti rí? Ṣe rápá bó ṣe kó sókè? Alápá bí apá ẹ̀ṣẹ̀ tiẹ̀ tó ń búyàn lọ́lọ́yàn. Ó ti wọ gbogbo, ṣe rí bó ṣe ti dì? Ṣe rí bó ṣe ṣe ṣàyà gẹ́gẹ́? Ṣe rí pápá ẹ̀? Ó dì débi pé kò lè gbé apá lẹ̀. Ṣe bá pà mí rèé? Ṣe bó rèé? Free yourself. Òun dì débi pé ó ti wọ, Ọlọ́run ló mọye body magic tó wọ̀ papọ̀ kó tó lè dúró bẹ́yẹn. Gbà tó tún dúró, ẹni pé ó dúró gan, apá ò wálẹ̀, apá ẹ̀ kọ ví ni, apá ẹ̀ ó kọ ví, apá ẹ̀ kọ ví ni, kò lè wálẹ̀ wálẹ̀ kó dọ̀ràn. Ó gẹ pọ́nbẹ́ńbí, ó dàbí ọmọ gbélẹ̀gbé. Ó ní òun máa àwọn kan gbogbo máa story ẹnìkan ò da, story ta, story ò da, story yín dání, ṣé story ẹ da? Ṣe rí òun náà lòun ta bàtà copy and paste. Èmi náà ní copy and paste lóríṣiríṣi. Èmi ò tiẹ̀ ń ṣe copy and paste, wọ́n send ẹ̀ sí mi àti àwọn tó ń ta gangan tó ń ṣe nígbà tí China, wọ́n send ẹ̀ sí mi ni. Mo dẹ̀ ní nọ́mbà wọn lọ, but I'm not interested. Òun máa lọ copy and paste nínú mọ́, òun máa copy ọmọ aláwọ̀ ń tà. Pàtẹ́mi náà sọ pọ̀ tó bọ́lá náà ni wọ́n jealous kú, olórí burúkú. Ṣe rójú ẹ̀? Ṣe rẹ́ tó ń bùyàn? Ó múra pa nìyẹn tó jáde lọ́jọ́ bẹ́ẹ̀ díẹ̀ níṣẹ́ ti rí ó lò sí. Ó dẹ̀ sọ nínú ṣáàtì kan pé díẹ̀ nínú tó ń gbé tó wà nínú ìgboro ayé ni wọ́n gbé mi wọ̀nyẹn, kí lèmi tì rí ìyẹn mi pé olè gidi ni wọ́n, olè. Ó ní díẹ̀ nínú ìgboro ayé náà sì gbé mi wọ̀nyẹn ni wọ́n kọ́ màmá rí. Ta ló fẹ́ gbé mi wọ́ kọ́ màmá rí? Mo dé nǹkan mọ́lẹ̀, mi ò lè máa ṣàlàyé fún wọ. Ìwọ báwo?
Kẹ́rí gbogbo wọn, wọ́n rí bí abirùn, gbogbo wọn ti po ìfun wọn pọ̀. Olórí burúkú, mò ń bọ̀ tí bá ti wá ṣe tó mo ì máa da ìpè sílẹ̀ fún òun náà rèé. Olórí burúkú, olóṣì ara sílẹ̀ yìí, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀. Oyin tó bá ti ṣe wọ́n náà máa fi búyàn. Ṣe rí eyín ẹ̀, eléyín ṣagana, eyín burúkú, eyín pamíkú. Ó rè pé wọ́n ń tẹyín láyé ni. Olórí ibú somebody. Ẹ̀rí àwọn fake Louis Vuitton. Ṣé ìwọ ní bàtà Louis Vuitton ni? Ó mọ tó ń jẹ́ loose ni tó lọ paste, copy and paste loose sórí wall. All your men shop show ẹ̀ nínú ilé ẹ̀ náà. Olòṣì ẹni tó ti lo 15 years, olóòtú ti lo 15 years in Canada, nothing to show. Aṣọ gidi gan kò sí lọ́rùn yín. Olórí burúkú, abalẹ́jẹ́. Ọ̀bàyéjẹ́ ẹ̀dá. Ẹ lójú ẹ̀ lóṣì. Ó ní nǹkan tí mò ń wá báyìí tó ti dàbí ẹran sísun original, ẹran tó ṣẹ̀ṣẹ̀ sùn tán nínú iná. Ṣe mọ̀ pé kò tí ì ní wálẹ̀ nígbà tó bá ṣẹ̀ṣẹ̀ sùn tán yẹn? Mò ń bọ̀ o, mo ì máa fún ẹ ní èpè o. Copy and paste ṣe pọ̀ lórí wọ́ ẹ̀ báyìí. Olórí burúkú. Go and be original, you are too fake. Tó bá dẹ̀ ti fẹ́ bú mi, ẹ máa jáde kẹ́ máa ṣe chat, ká máa rí face in face to face. Face to face is better than 100 letter. Ṣe rí ìyá wọn náà rèé? Ìyá ẹ̀ náà onígòlù ní nǹkan tó ń wọ̀, ó kó irin sọ́rùn. Olórí burúkú, alumíni alumíni náà nìkan. Mo máa play kan sí. Ó ní nínú chat yẹn, ó ní ìkan nínú ibi tó gbé mi wọ̀ yẹn, kí lèmi tí rí ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Ó lè ní bèbí yẹn, ó lè, ó lè. Esabod ó lè, Esabod ó lè, àwọn ọmọọṣẹ́ ó lè, Esabod terrorist ó lè, àwọn ọmọọṣẹ́ terrorist ó lè, thief. Ó lóun máa da picture mi síta. Tó bá da síta, ọmọ àlè ni ẹ́. Ó lè gbogbo yẹn máa dùn èmi ló máa ṣe kankan fẹ́mi. Èmi máa fi gbowó lọ́wọ́ yín nì, màá máa fi pè yín sí court. Wàá máa lọ fi lọ sí gbogbo bí ẹ ṣe ń lọ kóòtù ń sìn. Kóòtù tó ń lọ sí láyé, ayé ẹ ti já, ayé ó ń já ni, ó ń bì gbàgbàgbàgbà. Olórí ibú. Terrorist is not allowed anywhere in the world. Òun náà máa kọ Ìyá Ìbàdàn on the throne. Oríṣiríṣi throne la máa ń rí lórí Facebook yìí náà ni. Throne yìí náà, Facebook ní throne wọn. Òun náà máa kọ sọ́dọ̀ ẹ̀ pé Ìyá Ìbàdàn on the throne. Throne yìí náà nìkan.
Ìgbà tó ń gbé lọ nísìnyí, tó bá tẹ̀ pé onítìjú, ó rí bọ́n ṣe, ó rí bí Aláàjì ṣe mí àjẹ wẹ́sì. Anyway, má tẹ̀ jẹ́ pé don't let me talk about that. I won't, èmi àti yín lẹ́jọ́ lájọ́ lẹ́jọ́. I won't talk about ẹ̀yin àti àtọkọ mi. Èmi àti yín lájọ́ lẹ́jọ́. Ojú ẹ̀ ni mò ń wo, horrible ni mi, ó horrible, kò ṣeé ṣò lórí fóònù mi. Ó ti fowó wọn ra data, wọ́n ti fi ra viewer tán. Wọ́n fẹ́ belong. Owó ló ṣe gbòòrò. Oore mo ń bọ̀, mo sì ń wá fèsì ẹ dáadáa. I send your, they need your picture. I send it already. Olórí burúkú, ìyá Ìbàdàn yóò fò lóun. Ìyá Ìbàdàn kò lórúkọ gidi fún rẹ̀ wá ní ìwọ ìyá Àwórì àbí ò nílùú ni. Oǹdó nílé tèmi báyìí, Àkókò, both of my place. Kó jáde kó sọ oríkì ilé ẹ̀. Olòṣì ọmọràn kíran, eléyín burúkú. Ó ní títí ó lèmi tó yẹ pé ìkànnà kò sì gbé mi wọ̀ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgboro ayé. Èmi ò ń ṣe oní 419 bíi títí yìí náà ó lè gbà tó bá pẹ́ tẹ́ bá ti ṣe 419 náà, jẹ́ pé 419 lè jókòó lílo ẹ̀ lè rí nǹkan fi ṣòfun 419 ó ní ìgboro ayé. Jésù tó fún mi, Jésù tó fún mi, Jésù tó fún mi. Okay, you are busy. Mo kàn fẹ́ Bible mi nìkan jù fún mi. Just throw one of my Bible. I have the three Bible. This one tí mo ní ti ya. All my three Bible, four Bible is in the parlour. Just throw one to me. The Yoruba one. No? Yeah, the Yoruba one. Mo fẹ́ ka Bible fún ẹ. Ìwọ tó bá gbogbo tó sọ yẹn, gbogbo ṣáà tó ń ṣe, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, tó bá ti jẹ́ pé tòótọ́ ni o, ó ní ẹnìkan ń yà, ó fi nǹkan kan dígò sídìí ju. God bless you. No problem. Tó bá ti jẹ́ tòótọ́ ni gbogbo nǹkan tó sọ yẹn, èpè yìí ò ní jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ irọ́ ni, gbogbo ègún Bíbélì, gbogbo èpè Bíbélì, gbogbo ìdààmú Bíbélì, gbogbo wàhálà Bíbélì, gbogbo àyájọ́ Bíbélì, ó máa jẹ́ tiẹ̀, ìyá Ìbàdàn àti gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń ṣe ìkà tán bẹ̀ níṣẹ́ burúkú sí mi tẹ́ ẹ jẹ, tí iye ewé yẹn tó ń rán níṣẹ́ ìkà tẹ́ ẹ dẹ̀ jẹ, àti gbogbo ẹ̀yin mẹ́mbà wọn, òfò lẹ́ máa ṣe one after the other, òfò ló máa ṣe yín. Eléyìí ó wá di tiẹ̀ ní o àti tilé ẹ ṣó mọ̀, torí o sọ o ní pé mo lọ adopt ọmọ mi Adébùkọ́lá yìí. Tó bá yẹ pé mo lọ adopt ẹ̀, o ò ní sọmọ nù. Ṣùgbọ́n tí mi bá ti lọ adopt ẹ̀, àti pé o tún sọ pé mo gbé kóńké fún yàn, mo fi ọmọ kan ṣe kinní kan, tí mi bá ti pa ọmọ tí mo gbé kóńké síbẹ̀, o ò ní sọmọ nù, nǹkan kan ò ní ṣe, àbúrò ò ní ṣe ẹ́. Ṣùgbọ́n tí mi bá ti gbé kóńké, tí mi dẹ̀ gbé fún ọmọ, tí mi dẹ̀ fọmọ gbé kóńké, tí mi dẹ̀ gbé kóńké, tí mi dẹ̀ lọ ọdún 8 nínú ọgbọ̀n, tí mi dẹ̀ lọ gbogbo nǹkan tí ṣe, gbogbo nǹkan tó sọ yẹn, gbogbo tó máa ṣe é rèé o.
Gbogbo ohun tó o ní láyé ẹ, tó bá ti jẹ́ irọ́ ló pa, gbogbo ohun tó o ní láyé ó máa bàjẹ́ lójú ẹ̀mí ẹ̀. Òfò ló máa ṣe rédèrèdè rádàdà. Òṣùpá máa ń bá jáde lójú ọ̀run. Tó bá jáde, ó máa ń ṣe gbòò. Tó bá fẹ́ kúrò lójú ọ̀run, ó máa ń di tíìn rádaràda ló máa bá kúrò lójú ọ̀run. O lè máa sọ pé nísìnyí, o lè sọ pé òun rain, o lè sọ pé òun sọ̀rọ̀. Àwọn kan terrorist group yín, wọ́n wá sábẹ́, wọ́n wá ṣe chat, wọ́n wá ṣe yes yes, wọ́n wá ń bá yín type. Gbogbo ń tẹ type yẹn ìṣe wo ara weakness, ara evidence yín ni. Ṣé o ń gbọ́dọ̀ mi bẹ́yẹn? Ó sì ń gba ìlé ní, ó gba ìlànà, ó máa tẹ́ jáde láyé ni. Gbogbo ohun tó ní láyé tó ń dùn mọ́ ẹ ló máa bàjẹ́ mọ́ ẹ lójú. Tó bá ti jẹ́ tòótọ́ ni tó sọ yẹn, gbogbo nǹkan yẹn máa máa dà sí. Ṣùgbọ́n tó bá ti jẹ́ irọ́ ni, gbogbo ohun tó ní láyé, apart from pé mo máa sọ fún ẹ pé, apart from pé mo ti fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, mo dẹ̀ tún ti fi sun lọ́ọ̀yà, ṣùgbọ́n mo tún wá sọ spiritually pé tó bá jẹ́ tòótọ́ ni gbogbo ohun tó sọ yẹn, tó bá ti jẹ́ tòótọ́ ni, gbogbo nǹkan tó ṣe láyé ló máa máa dá sí. Wọ́n tó bá ti jẹ́ irọ́, ó máa sọ ọmọ nù, ẹ̀mí ẹ̀ máa bọ́, gbogbo tó dáná ayé ẹ̀ ó máa bàjẹ́. Nígbà tó wà láàyè, ó ò ní gbádùn o, ò ní ṣe oríire. Next àwọn máa ní má ṣe pé, má ṣe pé fọmọ, because ẹni tẹ́ ń ṣe ìkà fún wọ̀nyẹn náà, ọmọ ọlọ́mọ ni wọ́n. Mi máa ṣe èpè fún ẹ, máa ṣe fún àwọn ọmọ ẹ, torí pé o sọ fún o sọ ni o wá ní ṣé o mẹ́nu bà ọmọ mi, o ní mo lọ, o ti sọ nínú fẹ́ẹ̀sì ajá tiẹ̀, o ní mo lọ pé mo lọ adopt ọmọ ni. Tí n bá ti lọ adopt Adébùkọ́lá mi, Sarah tolúwa mi, Jésù tó fún mi, nǹkan kan ò ní ṣe àwọn ọmọ ẹ. Ṣùgbọ́n tí n bá ti lọ adopt ọmọ, ọmọ gbogbo ọmọ ẹ máa wọ́kú lójú ẹ, ò ní ọmọ adopt. Gbogbo tó sọ yẹn, tó bá ti jẹ́ pé ó rí bẹ́ẹ̀, gbogbo tó sọ pa mi, tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, nǹkan kan ò ní ṣe é, nǹkan máa lọ sókè sí. Ṣùgbọ́n tí ó bá ti rí bẹ́ẹ̀, tó yẹ pé ẹ mọ́ ń sọ pé mọ̀yàn ó bàjẹ́, ẹ mọ̀yàn sọ, gbogbo ọmọ ẹ máa kú, ògùn ẹ máa kú, ilé ẹ máa kú, ayọ̀ ẹ máa kú, ilé ẹ máa kú, àwọn tó bá ń súnmọ́ ẹ gan wọn máa kú. Ikú ọ̀wọ̀wọ́ ni ó máa jẹ́ tiyín. Bẹ́ẹ̀ ni yóò rí. Pọ́ àwọn sáyẹ̀nsì wá gbọ́ o, òun rèé. Tí n bá ṣe ìgbà tí n bá fẹ́ búyàn, máa bù. Tó bá fẹ́ sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, mo ti sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn tẹ́mi gbá bí mi ò sínú òṣì yín. Èmi àti àwọn èèyàn á ní personal things is my problem with them, not your own, okay? Mo dẹ̀ sọ, ẹni tó bá sì ń súnmọ́ wọn, tó bá jẹ́ olórin, tó bá jẹ́ ní tíátà, tó bá jẹ́ ní bọ́ọ̀dì, tó bá jẹ́ búkì, bó jẹ́ ní bọ́ọ̀dì tẹ́ fẹ́ gbèjà, ẹ stay away clear from these people, because mi nífẹ̀ẹ́ kàn da epo sí àlá yín. Wọ́n ti gbé epo dání. Ẹ̀yin tẹ́ bá gbé àlàwọ̀, tẹ́ wọṣọ àlà, ẹ má jẹ́ kó da epo sí àlá yín, torí ó máa bed. Mo sọ ni, èmi ò ṣépè fún yàn kó má wá sí ìmúṣẹ. Tó tọ́ mo sọ fún yín, torí lórí òtítọ́ ni máa dúró lé, máa sì dúró sórí àpáta ìgbàgbọ́, máa fi ẹ̀yìn tí àgbélébùú. That's why when I wanted to start to tell my story, I tell everything. Ní tó bá lè fi bú mi, mo sọ̀rọ̀ ọmọ sí mi, yes. Anybody tó bá ti ṣe burúkú, I blog my son, yes. I tell blog my husband, yeah. We settle all of them, we settle everybody, we settle. Mo blog wọn for you to know pé ẹni tó bá fẹ́ dáṣọ fún èèyàn tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò yẹn mi pé if you want to be a good sayer, you want to say the truth, you first of all go to your home and say whatever is a taboo that is evil in your home. Ó lẹ́yìn tó bá fẹ́ yọ igi ojú èèyàn, ó máa kọ́kọ́ yọ ti ojú ara ẹ̀ ná. Bẹ́ẹ̀ ni mo yọ ti ojú ara mi, àwọn tó súnmọ́ mi. So and the correction, ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ní bébè ní kò ní ṣe rere. Oníṣòwò tó bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ó lè mi jẹ́ aláàánú. There is no sin God cannot forgive. So if I talk about people, I've said it about my husband, my darling. Mo yìí sọ pẹ̀lẹ́ nà mẹ́. Ó ní gbogbo tí mo sọ sórí Facebook etí Esabod bú Àyìndé, kí ló ṣe fún? Lẹ́yìn tó bu tán, lọ́kọ́ ló ra ticket fún, ló gbé lọ Nàìjíríà, ló ra hòtẹ́ẹ̀lì. Nísìnyí tó bá jẹ́ lórí ire ni tí ò ṣe lórí burúkú, tó bá tiẹ̀ wá gbọ́ pé ń bọ̀ lọ́nà tó tiẹ̀ ti sanjọ́ fún, ó tiẹ̀ ti gbé lọ Nàìjíríà, ó pọn lé ń dán yẹn. Bí wọn ò fún ní owó ticket ọ̀fẹ́, kò lè travel. Bí wọn ò ra ticket bẹ̀rẹ̀ fún kó wọlé, kò lè ṣe. Bí wọn ò fún yarí, kò lè wọ yarí. Bí wọn ò fún láṣọ, kò lè wọṣọ. Bí wọn ò fún lọ́wọ́, kò lè náwó. Àmà lóhùn tewé. Gbogbo ibi tó ti rewé yẹn, tó bá ta gbogbo ẹ̀ tán gan, èló lòún jẹ? Olówó ọdún kan olówó òní, olówó òní ṣe bí olórí burúkú bíi tiẹ̀. Ìyá Ìbàdàn ó ní 15 years àbí 13 years ló ti lò mẹ́ẹ̀. Olórí burúkú ni ẹ tó máa lóun lọ bí iṣẹ́, òun lọ bí iṣẹ́, ó ti lo 13 years. Àwọn tó lo 5 years gan, wọ́n ti ní business, wọ́n ti di director tí wọ́n jókòó, tí wọ́n fẹ̀yìntì báyìí, tí wọ́n lọ́mọṣẹ́. Ìwọ wọn sì ń ṣe yes ma, yes ma. Orí burúkú ló bá ẹ, orí burúkú náà ló máa pa, ló máa pa, ló máa kú sí. Ìgbà tó dẹ̀ ti ní ìwé láti 15 years, kí ló tó kọ́ àwọn family ẹ̀ wọlé? Olóko wà Nàìjíríà àtàwọn ọmọ ẹ̀, kí ló tó kọ́ ọmọ wọlé? Olórí burúkú oníwèé ẹnu.
Mi tí ẹ mọ̀ ní tó bá tiẹ̀ níwèé yẹn, kò pay ẹ nìyẹn. Tó bá ti lè réyàn mú wọlé, tó rí ọmọ ẹ mú wọlé, kò pay ẹ nìyẹn. Wá gbọ́ o, gbogbo sáàmù ègún tó wà ní sáàmù ẹ̀ kó jẹ́ tiẹ̀. Tó bá ti jẹ́ pé tòótọ́ ni gbogbo tó sọ mọ́ mi yẹn o, ègún yẹn kò ní jẹ́ tiẹ̀, àti pé tí mo ti jẹ́ náà kò ní jẹ́ tiẹ̀. Mo tó bá jẹ́ rọ́ ni, ó máa jẹ́ tiẹ̀, á jẹ́ tàwọn ọmọ ẹ, á jẹ́ tìwọ̀n dìrùn ẹ, àwọn tó bá ti súnmọ́ ẹ, àwọn tó bá yẹ chat, àwọn tó comment lá gbogbo ẹ, gbogbo ègún yẹn ló máa jẹ́ tiyín. Gbogbo yẹn máa sọ ọmọ nù ni. Ṣé rí bí ọkùnrin ṣe ń ṣe máa ń wa ọmọbìnrin máyà, tó máa ń wa twins máyà, tí ọkọ ìyàwó ti kú yẹn, tí gbogbo yín yọkú yẹn, ẹ máa yọkú ni, ẹ ní lè sọ síta mọ́. Ẹ máa rí ìdààmú láti inú ìṣòro dénú ìṣòro, láti inú wàhálà dénú wàhálà. Tó ti máa rí fún yín nìyẹn. Ó yẹ wá gbọ́ o. Tó bá ti dá yín lójú, torí ẹ, whatever you want to say, ò ń gbọ́, wàá mẹ́sọ̀ pé tó bá ti fẹ́ sọ fún mi, èmi ò ní yé ṣẹ́ pè fẹ́ni tó bá yẹ fẹ́ pè mí, ìdẹ̀ ní yé gbàdúrà fún ẹni tó bá yẹ fún àdúrà, torí ó ti sọ nínú Deuteronomy 28, ó dẹ̀ tún sọ pé àti gbé ọ̀nà méjì síwájú ènìyàn, ikú àti ìyè ni. Ẹni tó bá yẹ fún èpè, èpè wà fún. Tó bá yẹ fún blessing, blessing wà fún. Ó ní wọ́n tó bá ti ṣe léyìí, ó ní báyìí ló máa rí fún ẹ. Tó bá tún ṣe léyìí, ó yẹ máa rí fún ẹ nìyẹn. Ẹni tó bá sọ fún pé kò sí èpè nínú Bíbélì àbí kò yẹ fún yàn, wọ́n fi èpè yẹn sílẹ̀ nítorí àwọn ẹranko, torí èèyàn olórí burúkú bíi tìyá Ìbàdàn, bíi ti Ẹsábọ̀dù ní ègún ṣe wà, ní kàbátì àdá ṣe wà, ní yàsí ṣe wà, ní sáàmù 109 ló ṣe wà. Ṣe ti gbọ́? Àti ọ̀sán àti òru tí ń bá wá sí iṣẹ́ àti mò ń ṣe fún yín, mò ń ṣe àdúrà yẹn kọ̀rẹ́kọ̀rẹ́, ẹ máa gbọ̀n sọnù ni. Tó bá ti tó àkókò winter, igi tó bá tutù pé, tó bá tutù mímí, tó green, ó máa wá di brown lójijì, á wá máa jábọ́, á máa gbọ̀n sọnù lójijì. Máa gáàbò sọtàyà. Tó bá ti jẹ́ ìyá ló pamọ́ mi, ìyá Ìbàdàn àti àwọn tó gbé story fún ẹ, gbogbo yín ẹ máa gbẹ, ẹ máa di brown lójijì, ẹ máa jábọ́, ẹ máa gbẹ tán, ẹ ò dẹ̀ ní recover. Social living. Tó bá ti jẹ́ rọ́lẹ̀ pa o, èpè yẹn tí mo sọ kò tí ì tó, Ọlọ́run máa fi jára sí i. Wọ́n tó bá ti jẹ́ òótọ́ ni, èpè ò ní jà ẹ́, kò ní jọmọ ẹ. Tó bá ti jẹ́ irọ́, gbogbo ohun tó dùn nínú ayé, gbogbo ohun tó dùn pátá ló máa sin. Kó o tó lè jáde sọ pé mo fi ọmọ gbé kóńké pọmọ yẹn kú, wọ́n gbé, ṣèbí o sọ o lẹ́nìkan kú, sọ kí wọ́n ní ọmọ tiẹ̀ ò ní kú sí. Ṣèbí ẹni tó nígbà tí mo sọ sí with confidence pé tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, kẹ́pẹ́ tí mo ṣe yẹn kó jẹ́ tèmi, ṣùgbọ́n tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, mo ní gbogbo ọmọ ẹ máa wọ́n kú. Bó ṣe sọ pé ọmọ kan wọ́n fọmọ kan gbé kóńké wọ́n kú yẹn, gbogbo àwọn ọmọ ẹ máa kú. Wàá rí kú ọmọ ẹ, wàá rí kú ọmọ ẹ, ọkọ tó bá fẹ́ máa wàá kú, á kú. Gbogbo tó bá súnmọ́ ẹ, ọmọ máa kú, iṣẹ́ ẹ á kú, ògùn ẹ á kú, ẹwà ẹ á kú, ọlá ẹ á kú, ògùn ẹ á kú, ayọ̀ ẹ á kú. Gbogbo tó bá dùn nínú ẹ máa kú ni. Gbogbo tó bá dùn nínú ẹ máa kú ni. Gbogbo tó bá dùn nínú ẹ máa kú ni. Gbogbo tó bá dùn nínú ayé máa kú ni. Bẹ́ẹ̀ ló máa rí pọ́ ọ̀hún sáyẹ̀nsì. Má ṣe pa ẹnu rẹ mọ́ Ọlọ́run yìí mi, nítorí tí ẹnu àwọn Esabod àtàwọn Ewé Nation terrorist àti Àjọkẹ́ tó pèrè ní Ìyá Ìbàdàn Ọmọwùmí ó ṣí sílẹ̀ sí mi. Wọ́n fi àwọn èké sọ̀rọ̀ sí mi. Ó ló máa jẹ́ kí kíní yẹn kó bad lórí Facebook. Ọlọ́run Elédùmarè gbọ́, mo ṣe bá lọ́ọ̀yà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Ò ń gbọ́rọ̀ mi, ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá, kì í ṣe tẹnu me, I no dey lie. O fẹ́ kí n tún gbé jáde, kí n gbé lórí under docket ìyá yín ni wọ́n fi gbogbo yín sí. Under docket mọ̀ sí yín, terrorist wọ́n fi gbogbo yín sí. Are you bold to come out and say that you live in Canada, that you been here for 13 years, to confirm all the story I've given to the police and detective in Canada? That is it, nothing but the truth. You confirm it, you came out to say it, that's all. Wọ́n ló bá yá rẹ̀ jẹ́, wọ́n ló ẹ̀yin lẹ para yín o. Àtìkálára para ẹ̀ kó ènìyàn ẹjọ́ bí Ìjẹ̀bú ṣe máa ń sọ. Bẹ́ẹ̀ ni akèrègbè níyìn ẹ̀dẹ̀ tíjú ìwé tó máa fokùn sí lọ́rùn, wọ́n máa fà yín lọ turuturu ni. Bẹ́ẹ̀ ni, no solution for your problem. Nítorí tí ẹnu àwọn ènìyàn búburú tó bá any chat tó bá ṣe fún mi, I will not listen to the but I continue to do the chat. Mo lè dé kí n fẹ́ jó, kí n play àìjẹ́ bẹ̀ bọ̀, máa ṣe chat yẹn, máa kọ́ sórí Esabod the terrorist, a máa ṣe lọ continuously. Òun gbọ́rọ̀ mi, this is Canada. Òun gbọ́, 6 years ago ló ti ń ṣe wèrè lórí Facebook, ló ti máa pe àwọn èèyàn pé kán lọ jàmí kan, kán máa lọ dá ìsìn, kán máa lọ bá yé àyàn àwọn èèyàn jẹ́. Who is that? Who is it? Sarah, somebody is knocking. Okay, you are still in the bathroom? Ṣé you are in the bathroom ni? Eh? Okay, let me attend to the person in the sitting room. Please hold on for me. A minute. A minute. A minute. Who is it? Dominic? Okay. I want to give.
Not bad, you?
Yeah, my baby, I want to show you something on the bathroom. My baby, but she's in the bathroom now.
Okay. It's 115.
Count now.
40.
Yeah, you have $10?
I don't have change.
Yeah, I'll give you when I want to pay the next one.
Oh yeah?
$10.
You give me, I'll give you.
You are big boss, please.
Give me
Give me my sleep. Give me my sleep. Yes, I told you the other day that I need this place to be fixed. Eh?
Where?
That place. Anytime you have time, please, I would like to. Are you still around? What time? When are you going?
Huh?
Are you still in the office?
Yeah, I'm in the office.
Okay, till what time?
Give me that, I'll give you $10.
No, I want to use it for something. My baby, I'm going to do that. Oh, you like money too much? Just because of $10? I don't want to drop this one. I'll give you the $10. I have some coins.
So you found out work?
By God grace.
Good for you.
If you have good one for me?
No, right now.
If you don't have good one for me. No problem. Yeah, please warn these people up here.
Yeah.
Tell them because they kicking, they kicking. Okay, please warn them very much. Okay. I don't like fun. I don't love complaining. Bye bye. Sorry o. Landlord mi, mo pè é. So I want to collect my sleep. I want to give him money, so I pay him some money. Ẹ ṣé jàre. Let me just read the Bible and then I want to do some things. Wọ́n sì fi ọ̀rọ̀ ìríra yí mi káàkiri, wọ́n sì ń parọ́ mọ́ mi káàkiri, wọ́n sì ń sọ ọ̀rọ̀ ìríra yí mi káàkiri. Wọ́n ní àwọn terrorist ní àwọn, kò sẹ́ni tó fẹ́ mú àwọn sí. Nípò ìfẹ́ tèmi tẹ̀ fi wọ̀n fún olórí burúkú Esabod tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí wọ́n nà ní kóòtù ńjọ́ sí, ó fi ibi san fún mi, ó fi ibi san oore fún mi àti ìra fún ìfẹ́ mi. Wọ́n fi ibi san oore fún mi àti ìra fún ìfẹ́ mi. Yan ènìyàn búburú ti Esabod, àwọn ènìyàn búburú káàkiri àgbáyé kán dìde sí ogun ọ̀run tó burú tó tí ò kí ń gbọ́ tí ò kí ń gbà, kán dìde sí Esabod. Yan èèyàn búburú ti gbogbo wọn àti ètò lòun Ọmọwùmí Àjọkẹ́ Ìyá Ìbàdàn yìí, kí olùfisùn kó dúró ní ọwọ́ ọ̀tún wọn, kí wọ́n rí ẹjọ́ láti inú ìṣòro àti ìdààmú dénú ìdààmú. Nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́, Ọlọ́run kàn ṣe ìdájọ́, kàn dá gbogbo wọn lẹ́bi pátápátá, kàn má ṣe jàre, kí àdúrà gbogbo wọn kó di ẹ̀ṣẹ̀, kí ọjọ́ gbogbo wọn kó kúrú, kí ẹlòmíràn kó rọ́pò iṣẹ́ wọn, kí àwọn ọmọ rẹ̀ kí ó di aláìní bàbá àbí aláìní ìyá, kí ọkọ tó bá jẹ́ kán di opó, kí ọkọ tó bá lọ́kọ kọ́kọ́ ẹ̀ kó di opó. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kó di alárìnkiri tí máa ń ṣagbe jìnnà sí ibi ahoro wọn. Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó gba ohun gbogbo tí ó ní, ohun gbogbo tí ó bá ní lọ, kí àlejò, nítorí pé ó sọ pé wọ́n fi ìgboro wọ̀n mí ni, kí àlejò kó sì kéré iṣẹ́ rẹ̀ lọ, kí ẹnikẹ́ni kí ó má sí láti ṣe àánú fún un, má sì jẹ́ kí ẹnikẹ́ni kó sí láti ṣe ojú rere fún Esabod àti àwọn ewé nation wọn yẹn àti ìyá Ìbàdàn tó pèrè ní Àjọkẹ́ Ọmọwùmí yẹn. Kí ẹnikẹ́ni wọ́n má ṣe ṣàánú fún wọn, kí olóore kó sá fún wọn, kí ìdààmú tó jọjọ́ rí wọn kó dé bá wọn, kí a ké àtọmọdọ́mọ rẹ̀ kúrò ní ìran tí ń bọ̀ wá, kí orúkọ gbogbo wọn kó parẹ́, kí a máa rántí ẹ̀ṣẹ̀ bàbá wọn ní ọ̀dọ̀ Olúwa, má sì jẹ́ ká nu ẹ̀ṣẹ̀ ìyá wọn nù kúrò. Jẹ́ kí ó máa wà níwájú Olúwa ní ìgbà gbogbo, kí a lè ké ìrántí wọn kúrò lórí ilẹ̀, nítorí kò rántí láti ṣàánú, ṣùgbọ́n ó ṣe inúnibíni sí èmi àti sí àwọn ẹlòmíràn bákan náà ní orí Facebook yìí. Bí ó ti fi wọ́n ṣe fẹ́ wàhálà, kí wàhálà ńlá tó jọjọ́ rí wọn kó dé bá gbogbo wọn pátápátá, kí wọ́n máa lọ láti inú kóòtù dénú kóòtù, kí wọ́n má sì jàre, kí wọ́n máa dá wọn lẹ́bi ní ọjọ́ ìdájọ́ wọn, kí wọ́n sì lọ sẹ́wọ̀n, torí gbogbo wọn ló ti pariwo ẹ̀wọ̀n, kí wọ́n sì lọ sí ẹ̀wọ̀n, kí àwọn ọmọ náà kó lọ sẹ́wọ̀n, kí wọ́n máa mú wọn, kí wọ́n máa ṣìṣe. Bí ó ti fi ègún wara rẹ̀, bẹ́ẹ̀ ni kí aṣọ rẹ̀ kó wá sí i, bẹ́ẹ̀ ni kí ó sì wá sí inú rẹ̀ bí omi àti sí òróró sínú egungun rẹ̀. Jẹ́ kí ó rí fún un bí aṣọ tí ó bò lára àti fún un bí àmùrè tó fi gbàjá ní ìgbà gbogbo. Èyí ni èrè àwọn ọ̀tá mi, ní èrè Esabod Àti Ìyá Àbàdàn àti gbogbo àwọn tó kù tó ń gbógun níkọ̀kọ̀ àti ní gbangba. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ ṣe fún mi, Olúwa Ọlọ́run, nítorí orúkọ rẹ, nítorí tí àánú rẹ dára. Nítorí pé tálákà àti aláìní ni wọ́n ti ẹ̀ pè mí. Ọlọ́run, wọ́n ní mo ṣẹ̀ṣẹ̀ dé Canada ní pòun tiẹ̀ tó máa fi ìgboro Canada wọ̀n mí. Ọkàn mi gbọgbẹ́ nínú mi. Èmi sì kọjá lọ bí òjìji tó fà sẹ́yìn. Èmi sì kọjá, ó fi sókè sódò bí eṣú. Eékún mi di àìlọ́ràá nítorí àwẹ̀, ẹran ara mi sì gbẹ tán nítorí àìlọ́ràá. Èmi ti ẹ̀gàn fún ọ pẹ̀lú, ṣùgbọ́n nígbà tí wọ́n rí mi, wọ́n wò mí, wọ́n sì mi orí wọn. Ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run, gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ̀. Èmi nìkan kọ́ ni kò gbà, àti ọmọ tó fún mi, àtàwọn olólùfẹ́ mi, àti gbogbo àwọn tó fẹ́ mi fẹ́re, àti gbogbo àwọn tí wọ́n gbógun tì, kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ̀ ni ó ṣe èyí, pé Olúwa ìwọ ni ó ṣe é. Jẹ́ kí wọn kí ó máa gégùn, ṣùgbọ́n ìwọ kó máa súre. Nígbà tó bá dìde, kí ojú kí ó tì wọ́n, ṣùgbọ́n èmi ọmọ rẹ àti ìránṣẹ́ rẹ yóò máa yọ̀. Jẹ́ kí a fi ìtìjú, Ọlọ́run ìjọba mi, fi ìtìjú àti àbùkù àti ẹ̀sín àti wàhálà ńlá àti ìṣòro àti yẹ̀yẹ́ àti òórùn burúkú àti ìkórìíra bá mi fi wọ gbogbo àwọn ọ̀tá mi tí ń ṣe Ẹ́sàbọ̀dù yìí àti Àjọkẹ́ tó ń lówó pẹ̀rẹ̀ ní Ọmọ́wùmí Ìyá Àbàdàn yìí, original mọ́ Ìyá Àbàdàn yìí. Kí wọn kí ó lè máa fi ìdàrúdàpọ̀, jẹ́ kí gbogbo wọn kó máa fi ìdàrúdàpọ̀ bo ara wọn bí ẹni pé ẹ̀wù. Èmi ò máa fi ẹnu mi nígbà náà, èmi ò máa fi ẹnu mi yìn Olúwa gidigidi. Nítòótọ́ èmi ò máa yìn ín ní àárín ọ̀pọ̀ ènìyàn, nítorí yóò dúró ní ọwọ́ ọ̀tún olùpọ́njú láti gbà lọ́wọ́ àwọn tó fẹ́ dá ọkàn rẹ̀ lẹ́bi. Àmín. Ògo ni fún Bàbá, fún Ọmọ, fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jẹ́ nǹkan kan sí fún, kò yẹ kó jẹ́ ọkàn yẹn. Má tẹ̀ jẹ́ nǹkan díẹ̀ nílé. Ọlọ́run yára gbà mí o. Ọlọ́run yára láti gba èmi àti ọmọ tó fún mi. Olúwa yára láti ràn wá lọ́wọ́. Kí ojú kó ti gbogbo àwọn tí ń wá ọkàn wa, tó ń wá ibi fún mi, tí ń wá ibi fún ọmọ mi, fún àwọn olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ ni, ẹyọ kan péré mo fẹ́ kà níbi bẹ̀yẹn. Jẹ́ nǹkan ilé máa good fún ẹ gan. Olúwa gbógun ti gbogbo àwọn Ewé Nation, ìyẹ́ ewé tó pèrè ní Ẹ́sàbọ́ọ̀dù àti Àjọkẹ́ tó pèrè ní ìyá original àwọn Ìyá Àbàdàn Ọmọwùmí tó lóun gbé nílùú Canada bí, àti gbogbo àwọn tó kù náà ti bẹ̀ níṣẹ́ ibi tèmi. Olúwa gbógun ti gbogbo wọn. Èyí tó bá wà ní ìlú òyìnbó kán máa ní ìṣòro tó jọjọ́ orí wọn lọ. Olúwa gbógun ti gbogbo àwọn tó gbógun tì mí, tó sì gbógun ti àwọn èèyàn bákan náà. Fi ìjà mọ́ àwọn tí ń bá wa jà, dí àṣà àwọn àpáta mú, kí òdìdé fún ìrànlọ́wọ́ ti tèmi àti tọmọ tó fún mi àtàwọn olólùfẹ́ mi. Fá ọkọ̀ yọ pẹ̀lú, kò dènà àwọn tó ṣe nínú bíní sí wa. Wí fún ọkọ̀ wa pé ìwọ ni ìgbàlà rẹ̀, kí wọn kí ó dààmú, kí a sì ti àwọn tí ń wá ọkàn wa lójú, kí a sì mú wọn padà, ká sì dààmú àwọn tí ń gbèrò pọ̀ lára wa, kí wọn kó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́. Kí áńgẹ́lì Olúwa kí ó máa lé wọn, kí ọ̀nà wọn kó sì máa ṣókùn, kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa kó sì máa lépa wọn. Nítorí pé ní àìnídìí ni wọ́n dẹ àwọn wọn sílẹ̀ fún wa, wọ́n sì wá ihò sílẹ̀ fún ọkàn wa ní àìnídìí. Kí ìparun kó wá sí orí lójijì, àwọn ní òjijì, àwọn tó dẹ kọ́mọ̀ tìkára rẹ̀, ìparun náà nìkan ṣubú sí. Ọkàn wa yóò máa yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Gbogbo egungun wa yóò wí pé, Olúwa, ta ni ó dàbí ìwọ tí ń gba tálákà lọ́wọ́ àwọn tí ó lágbára jùlọ, tálákà àti aláìní lọ́wọ́ tí wọ́n ṣe ìkógun? Àwọn ẹlẹ́rìí èké dìde, wọ́n bi mí ní ohun tèmi kò mọ̀. Ìyá Àbàdàn tiẹ̀ jáde, ó wá ń sọ ohun tèmi ò tiẹ̀ gbọ́ rí, tí mi ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀. Ó wá ń sọ mọ́ mi àti ìyè àti Ẹ́sàbọ́ọ̀dù tó pèrè ní ìyèwé, ó wá ń sọ mọ́ mi. Wọ́n fi búburú san oore fún mi àti ìríra láti sọ ọkàn mi di òfo. Ṣùgbọ́n bó ṣe ti èmi, nígbà tí wọ́n na Ẹ́sàbọ́ọ̀dù, aṣọ àwẹ̀ ní aṣọ mi, mo fi àwẹ̀ rẹ ọkàn mi sílẹ̀, àdúrà mi tiẹ̀ padà sí mi ní àyà. Èmi ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi tilẹ̀ ni, àbí arábìnrin mi tilẹ̀ ni. Èmi fi ìbànújẹ́ tẹríba ní ọjọ́ náà, mo tún fi ṣe ṣáàtì fún bí ẹni tó ń ṣọ̀fọ̀ ìyá rẹ̀. Ṣùgbọ́n nínú ìpọ́njú tèmi, wọ́n ń yọ̀, wọ́n kó ara wọn jọ sí mi, àwọn ènìyàn kéèyàn kóra wọn jọ sí mi. Èmi kò sì wọ́n fà mí, wọn kò sì dákẹ́ pẹ̀lú àwọn àgàbàgebè tí ń ṣe ẹlẹ́yà ní àpèjẹ, àwọn gúrùpù wọn tán pera wọn ní terrorist yìí, Ìyá Àbàdàn àti gbogbo Ewé Nation àti Esabod the leader wọn. Àwọn àgàbàgebè tí ń ṣe ẹlẹ́yà ní àpèjẹ, wọ́n pa eyín wọn sí mi. Olúwa, ìwọ ò tí máa wò pẹ́ tó, yọ ọkàn mi kúrò nínú ìparun wọn, ẹni mi kan náà lọ́wọ́ àwọn kìnìún. Èmi ò ṣọpẹ́ fún ọ nínú àjọ ńlá, èmi ò sì máa yìn ọ́ ní àwùjọ ọ̀pọ̀ ènìyàn. Má ṣe jẹ́ kí àwọn tí ń ṣọ̀tá mi kí ó lòdì kó yọ̀ mí, bẹ́ẹ̀ ni kò má ṣe jẹ́ kí àwọn tó kórìíra mi ní àìnídìí kó máa ṣẹ́jú sí mi. Nítorí tí wọn kò sọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n wọ́n ń sọ̀rọ̀ ohun ẹ̀tọ́ sí àwọn ìjẹ́jẹ́ ilẹ̀ náà. Nítòótọ́ wọ́n yanu wọn sílẹ̀ sí wa pé àwùjọ wa ti rí. Èyí ni ìwọ ti rí, Olúwa, má ṣe dákẹ́, Olúwa, má ṣe jìnnà sí wa. Rú ara rẹ sókè, kó jí sí ìdájọ́ tèmi, sí ìdájọ́ wa àti sí ọ̀ràn yìí. Ọlọ́run wa àti Olúwa wa, ṣe ìdájọ́ gbogbo wọn pátápátá, kò sì dá gbogbo wọn lẹ́bi gẹ́gẹ́ bí òdodo rẹ. Má ṣe jẹ́ kí wọn kó yọ̀ mí, má ṣe jẹ́ kí wọn kó wí nínú ọkàn wọn pé bẹ́ẹ̀ ni àwa ń fẹ́ fún Auto Bola. Má ṣe jẹ́ kí wọn kó wí pé Bẹ́ẹ̀ ni àwọn ń fẹ́ fún ọmọ ìbákan náà àti àwọn olólùfẹ́ mi. Jẹ́ kí ojú kí ó tì wọ́n, kí wọn kó sì dààmú pọ̀ tí ń yọ̀ sí ìfarapa mi. Ká Ọlọ́run jọba mi fi ìtìjú àti àbùkù wọ Àjọkẹ́ Ọmọwùmí Adéwùmí ní aṣọ àti Ẹsábọ́ọ̀dù olórí àwọn terrorist náà àti gbogbo àwọn tó kù tí wọ́n ń ṣe iṣẹ́ burúkú wọn yìí. Wọ́n ní aṣọ kán sì fi gbogbo àti gbogbo àwọn tó ń gbéraga sí mi. Jẹ́ kí wọn kó máa hó fún, jẹ́ kí èmi máa hó fún ayọ̀, kán sì máa ṣe inú dídùn tí ń ṣojú rẹ̀ sódòdó mi. Lóòótọ́ kan máa wí títí pé Olúwa ni kí èmi kí ó máa gbéga, tí ó ní inú dídùn sí àlàáfíà tèmi àti ti àwọn ọmọ tí mo bí àti ti olówó orí mi àti àwọn olólùfẹ́ mi. Àwọn wa yóò sì máa sọ̀rọ̀ òdodo àti tìyẹ ní gbogbo ọjọ́. Àmín. Ògo ní fún bàbá, fún ọmọ, fún Ọlọ́run mímọ́, bí ó ti wà láti ìtìkọ́ṣe ọmọ ẹni bẹ́ẹ̀ ni ó sì máa rí ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Mo tún wá gbàdúrà lónìí o. Gbogbo ibikíbi tí o bá gbórúkọ mi lé àwọn tó bá gbórúkọ mi fún pé kó ń lọ máa ṣe oògùn, gbọ́ o, wọn ò jábọ́. Tó bá ti jẹ́ pé orí òfurufú ni wọ́n máa dúró sí, èyí tí mo fẹ́ sọ lónìí kó má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni kí n pàṣẹ nǹkan láyé, àwọn fìdí rẹ̀ múlẹ̀ lọ́run. Ẹni tó bá ti tẹ ilẹ̀ Ọlọ́run, tẹ̀mí bá ti forúkọ wọn ránṣẹ́ sí ibì kankan yàtọ̀ sí àdúrà àti èpè tí n bá ṣẹ́ yìí, mo sì sọ pé tó bá jẹ́ pé n tó bá sọ pé tòótọ́ ni, képe àtàdúrà èpè yẹn kó má ṣe mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ irọ́ ni wọ́n pa, képe yẹn kó double lórí wọn, times million four ní kó jẹ́ ìpín tiwọn. Ibi tí wọ́n bá ti wá wà, ẹni tó wá forúkọ mi ránṣẹ́ sí, tó bá ní pé kó ṣe bí fún mi, ẹni náà kó máa sọmọ nù, kí gbogbo wọn máa kọ́mọ wọn máa kúsẹ̀. Ìṣẹ̀lẹ̀ burúkú burúkú ta bà mí léyìí tó kù kí ọdún ìparí ni kó jẹ́ ìpín ti gbogbo wọn pátápátá. Gbogbo yín tẹ́ ẹ dìde ogun sí èmi, tẹ́ ẹ lẹ́ẹ̀tún sọ pé ẹ̀yin pé ẹ̀yin ní ewé nation kan, àbẹ́ sọ pé terrorist nìyín, gbogbo yín pátápátá tẹ́lẹ̀ níyàwó lọ́rọ̀ mi, ẹ máa sọmọ nù, ọmọ yín máa kú. Gbogbo tó dùn mọ́ yín lójú ló máa kú. Torí pé èmi tẹ́ gbógun tì tẹ́ gbọ́wọ́ lé mi yẹn, ọmọ èèyàn ní mí, ọmọ náà ni mo jẹ́ nílé bàbá mi, ọmọ dẹ̀ ni mo jẹ́ lọ́wọ́ ìyá mi, ọmọ ni mo jẹ́ lọ́dọ̀ àwọn ẹbí mi. So ọmọ tí yín tó jọ yín lójú yẹn ó máa kú mọ́ yín lójú. Torí pé ẹlẹ́fẹ́ pọ̀ ògo lé bàbá mi, ògo yín máa kú, ògo yín máa wọ mi, ògo yín jábọ́ sínú òkùnkùn. Àníṣe pí lẹ́ẹ̀kan náà tó bá ti paná mọ́tò, pí lọ́pa mọ́tò ló máa ń kú, pí lójijì iná mọ́tò máa ń kú, pí lójijì lẹ́ òkú. Bẹ́ẹ̀ ni, pí lójijì lẹ́ òkú. Òṣùpá máa ń dójú ọ̀run pẹ̀lú akọ́kọ́ wá táyìn, tó bá yá tóbi, tó bá fẹ́ kúrò àtún bá rédèrèdè lọ. Rédèrèdè lẹ́ máa bá kò láyé. Ọmọ ò ní sin yín, gbogbo tó dùn nínú yín á bàjẹ́ mọ́ yín lójú. Gbogbo ìtẹ́ sọ yẹn, ìwọ ìyá àbàdàn tó ń gbé fún ẹ tó ní kò ṣe yẹn, iṣẹ́ tó ju orí ẹ lọ ni mága bó sọtàyà. Tó bá ti jó òótọ́ ni gbogbo ohun tí ó sọ yẹn, àní mo gbàdúrà fún ẹ náà ni pé kí ìbùkún máa jẹ́ tiẹ̀. Wọ́n tó jẹ́ irọ́ ló fi pamọ́ mi àtàwọn tó gbé fún ẹ àtiwọ́ tó ń sọ, gbogbo yín pátá, ètò ọba ìtìbí wọn máa kéde ikú ẹ láìpẹ́ láì jìnnà, wọ́n máa gbé picture wọn ní rest in peace. Pọ́ ẹni tó bá sọ pé wọ́n máa ní à ẹ má máa ṣe pé má ṣe mo ṣẹ́ iná o. Ẹni tó bá tún ní má tún ṣe, má tún ṣe double mọ́. Ẹni tó bá ti gbà, mo ti gbàdúrà fáwọn tó yẹ fún àdúrà. Ẹ mọ̀ pé mo sọ́ọ̀tì mo ní tó bá ti jẹ́ irọ́ ni, tó bá ti jẹ́ pé mo ṣe pé gbogbo èpè yẹn kó má jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n tí mi bá ti ṣe o, kí èpè yẹn kó tún double lórí ẹ̀ times million four. Bẹ́ẹ̀ ni ẹ máa roam from problem to problem, from sorrow to sorrow, from calamity to calamity, pestilence, oríṣiríṣi ìdààmú, ìjì, ìṣòro, wàhálà, òkùnkùn ayé ọ̀run sọ yín síbẹ̀. Mága bó ṣòtáyà, ẹ̀yin lẹ́ máa tán kándò. Ẹ̀sábọ̀dù ayé ò ní dáa. Terrorist is not allowed anywhere. Terrorist is not allowed anywhere. Ó kàn ń ṣe, ó kàn ń jambla ní, ó kàn ń ṣe, ó lè jáde. Alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́rí, kò lè bóde. Jáde kó máa lọ aṣọ ọ̀ṣẹ́ bí àwọn tó bá ń support ẹ̀ kán káṣọ jáde. Wọn lọ́jọ́ tí ẹ lọ kóòtù alákìísà, ó múra bíi ṣúkú ṣèkà, aṣọ dúdú iná ni, dúdú iná ni, olóòórùn. Mo ti ṣe pé àkókò tó bá fẹ́ fi ẹ́ pẹ̀fẹ̀, má fẹ́ pẹ̀fẹ̀ bọ̀, kò ń ṣẹ̀fẹ̀ báyìí sìn. Seriousness ló bá dé. Àtọ̀sán àtòru ni mò ń ṣe o. Èyí tí mò ń ṣe yìí, ṣé ti rí? Tí n bá pe anybody pé ẹ bá mi jí pẹ̀lú anybody wọn, I don't call anybody. I no dey group against anybody. But ṣé ní Bíbélì mi, tẹ́ bá ti fẹ́ pọ́ next time, àlẹ́ mi ń wá láti ba ayé yín jẹ́ ni. Gbogbo ẹ̀yin òmí òkùnkùn, ìwọ ló fẹ́ bá ayé yín jẹ́. Ṣé ẹ̀mí òkùnkùn lè bá ẹ̀mí òkùnkùn jà ni? Ẹ̀mí Ọlọ́run alààyè ló ń bẹ nínú tèmi. Àpáta ayérayé lèmi dúró lé lórí. Jésù Kristi ni mo fi ẹ̀yìn tì. Ẹ̀jẹ̀ Jésù ni mo fi bu ara, mo fi bọ ọmọ, mo fi bọ àwọn olólùfẹ́ mi. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo jẹ, ni mo gbé mì. Àṣẹ Elédùmarè ni mo ń lò. Tẹ bá fẹ́ bú èèyàn, ojú gbogbo èèyàn kàn lè máa jojú ẹ̀ náà, kò sẹ́ni tó bá bú mi. Mi ìfẹ́ máa ṣe sample ni. O ò ní remain the same. Igi ọ̀pọ̀tọ́ lọ́jọ́ tí Ọlọ́run gé ègún fún kò remain the same. Tí Jésù ti gé ègún fún igi ọ̀pọ̀tọ́ yẹn kò remain the same. Ọjọ́ kejì rí ó gbẹ ni. In tó ń dùn ayé ẹ̀ tẹ́lẹ̀ máa bàjẹ́ ni. Ayé ò ní increase mọ́, máa decrease ni. Ẹ sábọ̀ ìwọ àti ìwọ tó ń gbéṣẹ́ fún olówà ní Canada, ẹ̀mí ẹ̀ ò gbé. Ọlọ́run gbọ́.
Oníṣẹ́ ń fẹ́ sọ gbogbo nǹkan tiẹ̀ ló ss gbàgbé nípa eléyìí. Ṣé bí Ọlọ́run ṣe dá mi sí ẹ fẹ́ sọ̀rọ̀ alẹ́ sísẹ rí bó ṣe tó ni kò tún ga tó mi. Ó lówó lọ́wọ́ ló gbé odidi Àìdé, odidi Àìdé. I'm happy to be big. Ìwọ gan o big big ẹ, ó dàbí tọ̀bọ̀, ṣèpù ọ̀bọ ló ní. Mi ti sọ̀rọ̀, mi ti sọ̀rọ̀ àṣẹ ń sìn bó ṣe múùdù ẹ̀fẹ̀ ni mo wà. Má fi èmi lẹ fẹ́ máa bá ṣe orí burúkú ni. Mi ò sínú set yín náà. Wo àwọn tí mo dáwọ́ ni mo dárúkọ, àwọn stars, àwọn tí mo mọ̀ mo dárúkọ yìí. Èyí tí mo bá ní mi ò mọ̀ kó wá prove ẹ̀. Ẹ bá dẹ̀ fẹ́ sọ, Àìdé ti sọ, ó ṣe ẹ̀mẹ́ lóun mọ̀ mí, kò mọ̀ mí nìyẹn bọ̀ mo mọ̀, ó dẹ̀ mọ̀ mí. N tí ẹ bá fẹ́ gbọ́ kọ́ la máa sọ fún yín, because a fẹ́ wo, wọ́n fẹ́, a fẹ́ wo brain ìwọ náà ni. A máa wò pé nǹkan tó wọ́n fẹ́ Àyìndé ń wú o. Ó dẹ̀ ti gbé wá ńgbà kan tó sọ pé wọ́n nílé alágbèrè ni. Kí ni wọ́n fẹ́ ṣe yẹn? Ọkùnrin ọmọ kékeré lè fẹ́ òun, ta ló fẹ́ fẹ́ wèrè? Kò sẹ́ni tó fẹ́ fásínwín. A play lórí èmi twist, a twist brain ẹ. Ẹni tó sọ pé ilé alágbèrè, kí ni wọ́n ṣe yẹn? Wọ́n ti gbé ẹ lọ, the other lady yẹn mà ti gbé ẹ lọ Nàìjíríà lẹ́ẹ̀kan báyìí. Ó dẹ̀ ti ń wo ará oko wọ̀lú, ará oko wọ̀lú o, oúnjẹ bàbí ọ̀bọ, ọkọ̀ wo ló gbé yín dé? Ẹ sábọ̀dọ̀ ará oko wọ Nàìjà, ó wà ń jẹ bàbí ọ̀bọ, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló fi ń kó mi bí ọ̀bọ, ọkọ̀ wo ló gbé yín wá? Olóòórùn ìyá sílíkì tó wọ sílíkì lọ sí Nàìjíríà, ó wá de okùn ẹran mọ́rùn bíi ti ajá. Oníbàtà ṣúkú ṣèkà, oníwígì sọnù, olójú bí ojú ọ̀pọ̀lọ́. Ṣó fẹ́ máa fi rẹ̀ wé mi ní? Orí yín ti burú, ẹ ti ṣe eré. Ó lóun ìyá Àbàdàn, ó lóun ti lọ́dún gbọ̀ngàn ní ìlú Canada. Ọjọ́ ìbí tó ṣe, àkísà ló wọ̀ wá sórí Facebook. Ó tún wọ bàtà tó ń dún o kárakákáká koko bí ìlú o, ìlú ta nínú ìlú bàtà ẹ̀ ń dún bí ìlú Sànní, kí ló Orlando Ọ̀wọ̀, bàtà ẹ̀ ń dún káraká koko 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 káká ká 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 koko. In fact, orí ẹ̀ burú. Wọ́n ta ní level yín, olójú ẹ̀ tó ló ti sunkún, ta ló sunkún? Lọ́ọ̀ má jẹ́ ẹni tó bá ṣe night normally, ojú ò lè lọ́pọ̀. A ní kẹ́ gbójú yín 24/7 tí ò bá pè níyín, tẹ́ bá dúró sábẹ́ iṣẹ́ àkẹ́ má máa pariwo òṣì. Ah, èmi wọ́n á pọ́n èmi lé bẹ́ẹ̀ yẹn, ẹnìkan á pọ́n mi lé, wàá tiẹ̀ bọ́n ṣe wá síbẹ̀ yẹn, wàá tiẹ̀ wọ mọ́tò, wàá tiẹ̀ wọ mọ́tò náà dé kinní náà ó dé, o lè wọ mọ́tò àbí kó o ní o tiẹ̀ drive lọ sí London, àbí kó o tiẹ̀ gbé plane kó lọ sí London, kó o tiẹ̀ lọ bẹ̀ yẹn, ó wá gbò. Kì í ṣe irú ẹ̀ ni wọ́n wá. Àwọ̀ ẹ̀ ṣá, tó bá wọṣọ kò lè ṣó, ó ti tán fún ẹ. Ẹ sábọ̀dù ò lè jáde, kò sówó lọ́wọ́ ẹ, wàá dẹ̀ máa búyàn olówó, má máa fẹnu parẹ́. Tó bá ti jọ 100 irọ́ ìtàn, wàá tún jọ 100, wàá bá ti jọ 100 òótọ́ tán, wàá jọ 100 irọ́. Àmì mí nàníyà kò dẹ̀ sọ yẹn mọ́ sìn. Mílíọ̀nìyà tí ò ní kọ́bọ̀ lápò, mílíọ̀nìyà alákìísà, mílíọ̀nìyà aláṣọ dúdú, mílíọ̀nìyà aláṣọ dúdú o, mílíọ̀nìyà aláṣọ tán fi ń ṣe lẹ̀kùn, tán fi ń ṣe láìní, mílíọ̀nìyà tí ò lówó lọ́wọ́, mílíọ̀nìyà tí ò ráṣọ wọ̀, mílíọ̀nìyà tí ò ní bàtà tó dáa. Olórí burúkú ni gbogbo yín o, ẹ̀yin ọmọ ewé, ọmọ Animals Kingdom, ẹ ò láṣọ lára, ẹ ò lówó lọ́wọ́. Ìyá Àbàdàn náà lóun ti lò 13 years, ìyá ẹ ti lò 20 something years ní Dublin, kò kọ́lé, kò ralẹ̀, ohun tó fowó ṣe náà ní ìdun ìdúnkún gbogbo elépo, onídùn nílé, onídùn lórí, onídùn lábẹ́, onídùn lápá, onídùn onídùn lára, onídùn ní gbogbo ilé, elékùté ní gbogbo ilé, olóòórùn, alákìísà, aláṣọ brown, oníbàtà brown, ọlọ́mọ tó ń mugbó, ọmọ tó ń shortlit, gbogbo ọmọ ẹ̀ ló yọ olórí burúkú kalẹ̀, àfọmọṣowó, olórí burúkú, olóòórùn, aláṣọ pípọ́n, àparò. Alẹ́ fẹ́ máa bá ṣòṣì kí sí level yín.
Bí ẹ ti burú. Esther is frustrated. Frustration forever ni. Esabod frustration forever. Esabod terrorist is not allowed in the world. He's a terrorist for real. For real, Esabod is a terrorist. Ìyá Ìbàdàn terrorist. Ó ti pẹ́ nílùú Canada, kò lówó lọ́wọ́. Ṣé ìlú ilé tó ń gbé for 13 years nìyẹn? O ò dẹ̀ tí ra lé. Ṣé yàrá tó ń gbé for 13 years nìyẹn? Onílé jákujàku. Alápá ó dìbí ẹ̀gúsí, alẹ́ ó dìbí ẹ̀gúsí tó jóná. Apá ìwálèdè. How many body magic ló wọ̀? How many? Tó o bá bú mi kó yájú sí mi sìn, owó tí máa fi gbé kinní aṣọ dé kinní fún ẹ kò lè ju bí $20. Máa kàn fún ẹ láṣọ kan. Ó ti ṣe bẹ́ẹ̀dẹ̀ kọjá, aṣọ òṣì ló wọ̀. Mo wo píṣẹ̀ kan láwọn ibìkan báyìí, ó ṣẹnu ló mí bí ó sókè bí olókèlè, eyín ṣe yan fáná, lẹ́yìn yẹn ṣàṣe ètè ògbé eyín, lẹ́yìn yẹn dàbí eyín ògúnfe tán ti sun. Ẹ̀rọ tó bá ti sin eyín ògúnfe tán kò kí ń pẹ́ yín dé mọ́. Ẹ̀dìrí eyín yẹn ṣe ríre, ó tún wá brown. Ṣe àmì pé efi á ti kó sí eyín yẹn, efi ti kó sí. Ó lò sí játijàti. Ó ní mo ra lé 1.2, ó ní mo ra lẹ̀ 1.2. Ìjọ tí wọ́n ti wà 13 years, ṣé ò tí ì ra lẹ̀? Bó ló kọ́lé sí? Mi ì ra lẹ̀ o. Mo ní àwọn ilẹ̀ ní, kì í ṣe ilẹ̀ ẹyọ kan. Mo dẹ̀ kọ́lé, kì í ṣe ẹyọ kan. Ibi tó bá dẹ̀ jìnnà kó bó máa ń bímọ sí, kì í ṣe ibi tí tèmi kò jìn. Àwọn èèyàn mọ lé mi, àwọn èèyàn mọ̀ mí ní level ní real life. Ẹ̀yin àkúdàáyà orí Facebook, Facebook celebrity, who know your mama, ghost, ẹranko. Ọdún 15 tó ti wà níbí báyìí, bó ló ralẹ̀ sí? Ó rà sí Canada, ó rà sí ilé onílára, aláṣọ pípọ́n, olóòórùn. Wò ó, ìráyè yín púpọ̀. Mo fẹ́ wá nǹkan jẹ. Mi ti mu tíì o, bọ̀ mi ti jẹun púpọ̀. Mi dẹ̀ mo dẹ̀ ṣe náà, mo ṣe náà ni oyin yẹn, ọmọ ló máa ṣiṣẹ́ kú ni. Mo máa dẹ̀ ṣiṣẹ́, màá dẹ̀ lówó lọ́wọ́. Iṣẹ́ tí mo bá ṣe ó ṣò lára mi. Ìwọ náà ìwọ máa ń pariwo, mo lọ bí iṣẹ́ mi ní time, mo lọ bí iṣẹ́ mi ní time. O ò lè nìkan lo 1 hour ní orí Facebook. Àdẹ̀rẹ̀ mọ́bi tó ń kó sí náà. Àníṣe la rí ọwọ́ ń kákò áká gan. Ó ṣe ahun títí títí kò rè ráṣọ fúnra ẹ̀ lọ́jọ́ bẹ́tẹ̀ o. Ló má ṣojú bí ojú wèrè, ló má dẹ̀ kápá sókè ńjọ́ yẹn, ló bá wọ ọkọ̀ kan. Òtútù ò tí ì mú tó ẹ̀ bí èmi rèé, òtútù mú bọ̀tí inú ilé tó bá wà nínú ilé yẹ̀bó rèé, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ̀ṣẹ́ ti rí, ẹ ti rí ẹ́ inú ilé ni bí n ṣe wà ń sìn, inú ilé ni, kì í ṣe pé mo fẹ́ jáde. Tán bá dìídì wá yọ sí yín nínú ilé báyìí, ṣe lè má dàbí monster. Any day ọkọ mi, ọjọ́ tí n bá lọ bẹ̀ báyìí, tí n bá tẹ̀ sọ pé, ó lè sọ pé, "Off your clothes quickly." Tí n bá sọ pé me, I don't want to be like this, and quickly ó máa ń tètè bèrè lọ́wọ́ mi nì síta, má bínú pé mo sọ. Tètè tú aṣọ náà, ó ní ó bá tu, ó máa ní pé ó máa gbójú nítorí láìkì bàjẹ́. Soft, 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 soft. Ara tiẹ̀ lásídẹ̀ǹtì náà. Ó rí bí ìdí ẹ ṣe pásó, ó rí pé ìdí ẹ ó ṣe báyìí, ó dàbí ìdí ọ̀bẹ sálẹ̀, monkey, monkey shape, monkey kingdom, animal, original monkey ni. Ọlọ́run, mo mà dúpẹ́ tó àlákà mi, má àlákà mi o. Ah, Ọlọ́run jọ tó bàbá mi àlákà wọn bó ṣe tí àlákà wọn. Ọmọ kéèyàn lọ bèrè bóyá jẹ́ mùsùlùmí ni ẹ pé kéèyàn Ọlọ́run àlákà yín, Ọlọ́run àlákà yín, ó àlákà ẹ sábọ̀dù, ó àlákà gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀lé. Ó rí ní fi ẹ̀gàn àti àbùkù sáyé yín ni. Ó àlákà yín o. Honestly, Ọlọ́run jọ má àlákà mi o, má fa àbùkù sínú ayé mi. Àbùkù ń bẹ́nu ayé yín. Wàá máa búyàn. 15 years. Ó dẹ̀ sọ̀rọ̀ South Africa pé ní South Africa yẹn wọ́n láṣọ náà lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ story yẹn, mo fi mọ̀ pé kò sẹ́ni, kò tiẹ̀ séèyàn gidi kan tí ó bá yín sọ̀rọ̀, because bó jẹ́ Bísọ́lá gan, Bísọ́lá mọ̀ pé ṣe ni mo marriage. Èmi mi ò ń ṣèrànù. Téèyàn ò bá kú ti fẹ́ mi, táyìndé ò bá fẹ́ mi ní sọ pé mi ò ń ṣèrànù. Marriage ni mo ṣe, èmi àtọkọ la jọ gbé ń bẹ̀ ní South Africa.
Mo wá tún fẹ́ sọ lénìí, mo tún fẹ́ sọ nǹkan kan. Nígbà tí mo ń fẹ́ bọ̀bọ́ yẹn gan, ọjọ́ tí mo ti tí ọjọ́ tí yàtọ̀ sígbà tí mo wá fẹ́ Àyìndé tí mo ò sí pẹ̀lú ẹ̀ mọ́. Àmúdẹ̀ tí mo aláàjì náà, me, I don't want to be talking, I don't want story. Ìgbà tí mo ń fẹ́ bọ̀bọ́ yẹn gan, tí mo wà ní South Africa pẹ̀lú ẹ̀, tí n bá fẹ́ lò mí tẹ́lẹ̀ bọ́dì bá bá mi sùn ní South Africa, yàtọ̀ sí bọ̀bọ́ yẹn tá a jọ kúrò ní Nàìjíríà ní ọjọ́ kan, Australia dẹ̀ là ń lọ, for your information, tá a jọ kúrò Nàìjíríà ní ọjọ́ kan, tí n bá fẹ́ lò mí tẹ́lẹ̀ mi bá bá mi sùn ní South Africa yẹn, yàtọ̀ sí bọ̀bọ́ yẹn, gbogbo tí mo ti béèrè lọ́wọ́ Ọlọ́run kó má ṣe fún mi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, a ló máa sọmọ ní gbogbo nǹkan tó dáná ayé ẹ̀ máa kú, kí n sọmọ ẹnìkan, gbogbo ògo ẹ̀ máa kú sọnù, ayọ̀ ẹ̀ máa kú, ilé ẹ̀ máa bàjẹ́. I no dey sleep around. Torí ẹ̀, want to talk to me, talk nǹkan tó bá máa sọ tó èmi máa ṣe ìpè sí. Kò dùn mí sí o pé mo gbé wọlé pẹ̀lẹ́fẹ̀, tó bá wù mí sí mo lè gbáǹdé sí máa máa jó. Ọ̀rọ̀ yín ò ṣe anything fẹ́mi. Òun gbọ́dọ̀ mẹ́yẹn. Ọ̀rọ̀ yín kò ṣe anything fẹ́mi. Toró ló fò ní yín. Wọ́n tí máa prove fún yín ni pé tí máa prove fáwọn èèyàn. Torí àwọn míì wà tó yẹ pé wèrè ni wọ́n bí titi yín. Màá máa sọ pé tí n bá ti ṣe o, báyìí ni kò ṣe mí o. Ṣùgbọ́n tí n bá ti ṣe o, ó yẹ máa ṣe yín nìyẹn. Tí n bá ti wá ṣe yẹn fún yín, ẹ má jò hàn tí yín o, ẹ má jòjó yín jò o, pé ó ṣépè fọmọ yín, ayé yín ò ní da. Ọmọ ọlọ́mọ lèmi sẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ́yìn jẹ́rò. Ní ìgbà tí mo ń fẹ́ bọ̀bọ̀ yẹn kí n má tó fẹ́ mọ́, nígbà tí mo wà ní South Africa, tí mo wà ní South Africa pẹ̀lú bọ̀bọ̀ yẹn, I no dey sleep around. Mo lọ pa aago pàṣẹ oúnjẹ kan rí, níjọ́ tó wá South Africa, ó bèrè play ní Victoria, Victoria ló ti play níjọ́ yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yìí ó ṣojú ẹ̀. Àwọn security, àwọn bouncers wọlé. Bí mo ṣe ń jó níjọ́ yẹn, I was dancing. Somebody was coming to dance with me. Ní kí ló fẹ́ fa àrífín? Don't dance with me. I don't dance with people. You don't dance with me. Kò gbọ́. Mo fọ́ etí ẹ̀ gbògbògbò. Ọkùnrin ní South Africa. Wọ́n dẹ̀ ń lo ìbọn. Mo fọ́ etí ẹ̀ gbògbògbò níta lórí pé ayé yín ò ní da. Ó rí pé mo ń gbé landlord mi ló wọlé sí. Ó rí pé receipt mi, mo fẹ́, èmi mo pè é. Mo fẹ́ fún ní owó kan. I transfer. I don't want to be saying those things. Mo lọ sí bank. Many things. Ẹni tó bá tún gba account number mi, tó bá tún sọ pé tẹ bá ń ṣe anything sí account number mi, I don't want to be complaining about that. Mo kàn mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, terrorist ló ń ṣe bẹ́ẹ̀. I wanted to pay my landlord. I transfer alákọ̀ọ́kọ́ yẹn. Mo fẹ́ ṣe yẹ́ mọ̀ pé mo complain nípa paper mi. The busy mi ti dé o. Mo kàn ń wò pé ẹ̀yin ọmọ òṣì kan àbá ẹ̀yin olórí burúkú kan tó bá ń pè pé tí Esabod bá ń pè pé ẹ lọ́ máa trouble ẹ̀. Máa trouble yín, máa blog yín o. Bí o ṣe blogger but máa blog yín. Máa dẹ̀ fẹjọ́ yín sun àgbáyé. Ayé yín lè máa bàjẹ́. Mo transfer owó mo láti on the first. Mo wá rí pé wọ́n gbé hold lórí àkáǹtì mi. Gbogbo check mi tí mo dẹ̀ ń san wọlé, you understand me? And I don't have time. I just have to go. Ìyẹn mo fi pẹ́ lánàá kí tó dé. Mo wá ní pé tí mo ṣe all those things tí mo ti abandon iṣẹ́, mo wá ní pé mo fẹ́ transfer l'account mi, fẹ́ transfer lórí PayPal. Ẹ mọ̀ pé mo sọ ní the other time, but ìyẹn kò ń ṣe issue. Kò ń ṣe issue because kò ní mi ò jẹ́ gbì, ọkàn mi balẹ̀. Tí bá dẹ̀ tí wọ́n bá tí wọ́n sọ tó bá rè pé ó fẹ́ dúnnu kan, màá tún gbé báìbù jáde, màá gbé àyájọ́ jáde. So tó bá ti fẹ́ dúnnu wọn àbí tó bá fẹ́ sọ̀rọ̀ yẹn, wo ẹjọ́ ẹ tó bá máa fi ṣe fún, tó máa ṣépè fún yín, tó bá dùn nínú yín ni máa fi ṣépè fún yín. God has no respect of anybody. Ṣe bọ́mọ tí ń jọ yín lójú ni? Do you think I'm not? Ó rí pé mi ò jọ bí mi ò ṣe pé anybody pé bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí, because mo máa ń fẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́ láṣẹ tán ni. Kí mi ìgbúdọ̀ bẹ Ọlọ́run kí tó wá sọ pé mo tún gbéṣẹ́ yẹn fẹ́yàn. Ọlọ́run máa wù ẹni pé ṣe bó ti gbé fẹ́yàn kó máa ṣe lọ. Bọ́n mo gbé sọ́wọ́ Ọlọ́run, mi gbé sọ́wọ́ èèyàn. Ó lè wá sọ pé ó lè láwọn kọ̀ọ̀kan tó lè assign tẹ́mi ò tiẹ̀ nímọ̀ tó máa assign àwọn ẹ̀kọ́ ṣe. But mo ti gbé sọ́wọ́ Ọlọ́run. When I kneel down before God, he will stand for me. He's always stand for me. When I go to the battle with the Lord Jesus, I'm always a winner. Ìwọ, I no dey afraid of your faces. Ẹ bá pè mílíọ̀nù, kẹ́ pé gba, kẹ́ pé mílíọ̀nù, ẹ fìkà ṣera yín. Àyìndé ti kọ́. Ẹ máa ṣera yín, ẹ̀dẹ̀ ń ṣera yín báyìí ní for real. Èébú tẹ́ máa lè fẹ́ búyàn.
Auto Bola ṣe báyìí, tó máa sọ pé ó gbé kékeré, àwọn èèyàn kan ṣe wọ́n máa rẹ́rìn. Kí ló kí ni ẹ ṣe? Mi ò, mo dẹ̀ mọ̀ pé mi ò ṣe, àwọn èèyàn náà dẹ̀ mọ̀ pé ṣe àwọn ara yín ló máa support evil tẹ́ bá ṣe. And with information tó tiẹ̀ give tó irú ọkọ tó sọ pé wọ́n láṣẹ́wó lè lọ ṣe South Africa, èmi Bọ́lá lọ́bẹ̀rẹ̀ Mrs. Adébọ̀wálé, wọn ò pè mí ní Auto Bola South Africa, mọ́mí Bukky, Mrs. Adébọ̀wálé. Olórí ibú lẹ́yìn, olórí ibú. Mo sọ story kan lánàá, kì í ṣe ní bí màmá ti sọ. Ó mọ iye nǹkan tí mo ti rí lórí Facebook tó yẹ pé mi ò tiẹ̀ sí lórí Facebook for 2 years. Àwọn èèyàn dẹ̀ ń dábìrà pẹ̀lú oríṣiríṣi lórúkọ mi. Èèyàn ṣí chat, ó dẹ̀ forúkọ mi sí, ó dẹ̀ fi face mi sí, ó dẹ̀ ń chat pẹ̀lú ọkùnrin. Wọ́n dẹ̀ picture Paso, picture Màláìka, picture àwọn olórin sí. Ìmí ìwà náà tí ex husband mi tó máa máa chat pẹ̀lú àwọn nǹkan mo ti sọ lánàá. Do you think ẹni tí ò bá dára ẹ̀ lójú máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn ni? Later later ni mo ṣe wá mọ̀. Mo dẹ̀ ń ṣe ìpè correct. Tí bàbá yẹn bá sọ pé á lóun bá Auto Bola chat lánàá, máa lé mi. Ẹni tó máa ń bá mi ṣiṣẹ́, Kẹ́nì Bógún bẹ́ẹ̀ ní Dubai, tó máa ń bá mi ṣe, tó máa ń bá mi di ẹrù, tó máa ń bá máa ń rán níṣẹ́. Á sọ fún mi pé wọ́n ẹ̀ máa mi ló máa ń pè mí, àǹtí mi, àǹtí mi. Àbọ̀ tí ẹbọ ìkíní lòun bá yín sọ̀rọ̀ lánàá, mo lé mi. Later, bàbá ọmọ mi fúnra rẹ̀ ní 2013 ló ṣe wàá fẹnu ara ẹ̀ sọ fún mi báyìí. Ó tún sọ ìbò sọ pé ní 2011 ni wọ́n mú èmi, pé mo dẹ̀ lò 8 years. 8 years yẹ kó ṣẹ̀ṣẹ̀ pé nì. Kó dẹ̀ lọ́wọ́ gbogbo cassette, gbogbo ijó tí mo jó yẹn, gbogbo àwọn cassette wọ́n ṣe ń gbòòrò along that 7 years ni. So ṣé wọ́n máa ń àwọn ìyá ẹ̀ máa ń jáde látọ̀gbọ̀ ẹ̀wọ̀n tó máa wá ń jó ń ta ni. I don't need your proof. I don't need proof to prove anything to you. Anything you like, put on the Facebook, put it on the social media, put it on the YouTube, put it on the Instagram. Ó máa fi sanwó fún mi ni. Àti Esabod tó bẹ́ẹ̀. You pay. No be say you just start o. You go pay till you die. You go pay like this. Gbèsè á wọ̀ ẹ́ lọ́rùn, wàá lọ commit suicide. Túbọ̀ lọ máa wá picture ayé àtijọ́. Picture ìgbà tí ó bóyá oṣù ò tí kú gbà yẹn, Esabod. Lọ máa wá picture ayé àtijọ́ kó máa fi ṣe DP. Orí lipstick ló fi ṣe kínní. Ó lè ṣe oníṣọ́ọ̀bù ń gbági tá a mọ̀, oní story story ayé àtijọ́. À ń sọ̀rọ̀ current, ó ń sọ̀rọ̀ dead story. Ó yàwọ̀ ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́, Bọ́lá tí wọ́n máa ń ròyìn lójoojúmọ́. South Africa ibi tí mo dẹ̀ wáyé náà lọ́dún tí mo ti dé bíbáyìí, wọ́n á ní máa sọ pé àwọn ọkùnrin ń pè mí. Ṣé bí n bá ṣe fún àyè ọkùnrin ò ní pè mí ni? Tójú mi cool báyìí, tí mo dẹ̀ tún ráṣọ gbéra, tí mo tún ní skin, tí mo fine níwájú, tí mo fine lẹ́yìn, mo ní bákasù, mo ní tẹ́mi ṣọ́kùnrin ò ní pè mí and me ìdẹ̀ wá. Mo rí wọ́n ṣe ń pè mí, kò jẹ́ wọrí mi, mi ì ṣèrànà. Ìwọ ò réyàn pé ẹ̀ nà. E-goats, ẹran sísun, ògúnfe sísun, ògúnfe tí wọ́n sun pẹ̀lú skin, ògúnfe tí wọ́n sun pẹ̀lú skin tí wọ́n yọ skin ẹ̀ kúrò, eléyìí brown, eléyìí gòrò, eléyìí gòrò, our market. Ẹni tó wà sá lọ́jọ́ birthday Obama kúkú gbójú síta, oníràṣẹ bíi gírísì, à ń taṣọ kó wá raṣọ lọ́wọ́ wa. Olóṣì ó lè ra nǹkan kan lórí Instagram, $20 ló bá ń pariwo bí ajá mi ló pa. Ó mọ iye ọjà tí mo order lórí Instagram láti bíi 2 months, mi ì tí ì rí gbà, more than $350. Ṣé ó fẹ́ para mi ní máa gbó bí ajá mi ní kéèyàn máa dáwó nù òwò tó ń gbó bí ajá ni. Ọmọ ìjọba èyí tó ń wà bẹ̀sáyà, ọmọ ìrọ́lárí tó ń sọ ẹ̀ lọ́lá níyọnu. Ta ló fẹ́ bú ẹ pé kó bú èmi?
Ayé yín ò ní da. Àtàwọn tó gbé story fún yín kò ní ra gbá fún yàrá yà yín. Ẹ ní ṣan tó dáa jẹ. Kò ní da fún yín látàárọ̀ dalẹ́. Ètò ti da fún yín tẹ́lẹ̀ ti bàjẹ́, ó jóná sọnù. Ayé yín ta. Ẹ ti gbé há, ó ti gbọ́ há mọ́, ó ti bọ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ní rí i mọ́. Ògo yín wọ̀ ọ̀kùn, ọ̀sán yín di òru. Ayọ̀ yín di ìbànújẹ́. Ìdààmú dé bá yín. Ikú gbọmọpa lọ́wọ́ yín. Ayọ̀ aṣọ yín ya sọnù. Ẹ ní wọṣọ tuntun mọ́ kó tún tuntun lọ́rùn yín. Tẹ́ bá ti wọṣọ, ẹ ní mọ tó máa yá. Ìwọ máa dá lu sáṣọ yín ni. Ọ̀run bínú sí yín. Mi ì fẹ́ sọ yẹn jáde. Mi ì dẹ̀ fẹ́ sọ lóyìnbó. Orí ẹ burú. Thank you jàre. Àwọn alábùkù àbùkù kún ara wọn mẹ́ẹ̀, àwọn aláìsàn. Ewé nation, àìsàn nation. Ewé nation, sickness nation. Ewé nation, terrorist nation. Ẹ yé máa sún mọ́ wọn mọ́. Terrorist nation, sickness nation, àìsàn nation. Nation, nation, nation orí burúkú. Aláṣọ pípọ́n, olórí bí orí ẹja. Bẹ́ẹ̀ ni ìyá Ìbàdàn tó dì bí ẹ̀gúsí tó ti jóná o. Alákìísà tó wọṣọ àkísà lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀, olóòórùn eléyín bí eyín ògúfe. Ẹ̀yin tèmi jọ, ẹni plenty joyful weekend. Ẹ̀yin tẹ́ wà London, ẹ ra tíkẹ́ẹ̀tì yín. Olúwayé ọmọ tó nà ọmọ pa. Fújì ni fújì mi, kò lè tán, kò lè tán o. Torí ẹ̀ ló ṣe é dá lé ìbá o. Ọlọ́run ló fàádùn sí fújì wa o. Fújì ni fújì wa, kò lè tán, kò lè tán o. Torí ẹ̀ ló ṣe é dá lé ìbá o. Ọlọ́run ló fàádùn sí fújì wa o. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Wọ́n ní kẹ́ lọ sẹ́ńpẹ́. Ẹ lọ lẹ̀, ẹ lọ sinmi dànù. Ẹ̀yin tèmi, ẹ enjoy ara yín, ẹ catch fun. Ẹ ti London, ẹ lọ sí London, ẹ lọ sí party, ẹ lọ sí àgbà ìdílé ní. Ẹ jó, ẹ ṣe kíni, ẹ jó, ẹ jó. Be happy. Kórí ọ̀tá àti tì wọ́n mọ́nú ilé, àti sọ kọ́kọ́rọ́ nù. Ẹ tún rí ó ka kí mi jẹ́, ó mọ̀ pé kọ́kọ́rọ́ yẹn tí bá fẹ́ ṣiṣẹ́, tí bá fẹ́ gbé ẹ, tí mo fẹ́ kó jáde díẹ̀, màá kàn lò ní mo lè lò. Tí bá ti lọ́jọ́ 7 báyìí sí wàá wí kàn wá jáde lọ. Ó sì yé bọ̀tì lẹ́yìn ìgbà yẹn, tó bá dẹ̀ ti wù mí, torí mo ní oríṣiríṣi lọ, màá tì tí bá ti tì pa báyìí, tí bá bínú tán, màá wá ibi tó dò tó ń ṣàn wà, màá lọ sọ kọ́kọ́rọ́ yẹn síbẹ̀. Inú ilé ló máa gbé tó máa fi lọ bó ṣe wà yẹn, tó máa fi padà sọ́dọ̀ àwọn àṣẹ ẹ̀, àwọn gòrílà kingdom tó ti wá. Ṣó ti gbọ́? Sábọ̀d tí aláyẹ̀ bá ti ń sọ̀rọ̀, kó lọ wò ó, kó kẹ́rù ọmọ rẹ̀ lẹ́rù, ìwọ̀fà ẹ kó mọ rẹ̀ níwọ̀fà, ìjòyè ní ẹ kó yé máa ṣe bí ọba. Bọ̀wọ̀ fáwọn tó bá ju ẹ lọ. Ọmọ bá lèmi, mi iṣẹ́ ọmọ abọ́dẹ̀rìn o, tó máa ń ṣa ikú sí lórí, tó máa ṣa gbogbo ẹ̀, tó máa di oníná lórí, oníròrò lọ́rùn. Ṣó ti gbọ́? Oníkọ́lọ̀ tó ṣá, oníbàtà tó fẹ́ẹ̀kì, àrẹ oláṣọ tí ò bá gbà mú, eléjìká tó daṣọ ọ̀nà, ọlọ́yàn bí ọyàn slippers, onídìí gbàgùngbàgùn, àwọn ọlọmọ ẹgbẹ́ ẹ̀. Ṣó ti gbọ́? Ló fẹ́ fi street kí ló mọ̀ ń gbòòrò? Ó mọ bó ṣe ń lọ ló dànù. Ẹ jẹ́ mi, bye bye for now. Àǹtí Àjọkẹ́ Ayé Olúkàrẹ́, gbogbo yín pátá mo rí lórí platform yìí. Ẹ lọ remain blessed. Ẹ jọ, ẹ má gbàgbé, ẹ bá ti fẹ́ ra mọ́tò, ẹ má ra idán mọ́tò, copy and paste mọ́tò, ẹ má rà lọ Ìyá Ìbàdàn tó jẹ́ ìta mọ́tò ni. Kọ́kọ́ lọ register company náà ní Canada ń bí. Màá lo 2 years ní Canada, mi ní company, mi ní ọ́fíìsì yìí o. 13 years. Orí burúkú kingdom ni wọ́n wà. Ewé nation is orí burúkú kingdom, orí burúkú nation, orí burúkú bá wọn.
Orí burúkú ewé, ewé ògbèyìn, seven book of Moses ògbèyìn, red candle ògbèyìn, black candle ògbèyìn. Nothing go gbè you again. Nothing, nothing go work for you again. Ẹ̀yin tèmi, ẹ remain blessed. Ẹ̀yin ti London, ẹ jayé orí yín to the fullest. Ẹ má wojú ṣe. Àwọn tó ń tì yẹn, wọ́n ti wà lẹ́wọ̀n, wọ́n ti wà lẹ́wọ̀n nígbà tán sì wà ní, wọn tí ì ṣèdájọ́ gan, wọ́n ti wà lẹ́wọ̀n already. Wọn lè gbé fèsì wọn jáde wọn. Kò sáṣọ ńlé wọn, aṣọ ti gbó, gbogbo ẹ ti bàjẹ́, gbogbo ayé wọn ti ta, wọ́n ti rọ́bà fín. Ọba ò ní láti bẹ́ẹ̀ fà, àwọn alálẹ̀ ló máa bẹ́ẹ̀ fà. Ọjọ́ tó bá ti rí ọba fín, gbogbo ìlú àwọn tó máa nà ẹ́ ò ní, wọ́n máa nà ẹ́ ò ní rí wọn. Wọ́n máa pariwo ní kò ní dáa fáwọn ayé. Àwọn ayé ló ń nà ẹ́, kì í ṣe èjì o, kì í ṣe àwọn èèyàn yóò mọ̀ sọ wọn ló ń nà ẹ́. Wọ́n máa dẹ̀ nà, wọ́n máa dẹ̀ nà ẹ́ pa ni, because ẹnu ẹ ti pa ẹ́. Àkókò nìkó o ti fẹnu pa rẹ̀. Ẹnu àkókò náà ló máa fi ń pe ẹni tó máa pa. Òlúùlú o ti pòjò, o ló máa fi ń pòjò tó máa rọ̀ lé lórí. Ìwọ ló pe ṣoṣo, o dẹ̀ ti rí ṣoṣo. Ẹ̀yin tèmi, remain blessed jàre, ayé ọba, remain blessed. Bá mi káwọn ọmọ mi, kí brọ́dà mi fún mi. It is well with you. Ọmọ ọba ò gbọ́dọ̀ máa ṣe bí ẹrú rìn kó ṣe bí ọmọ ọba, ọmọ ọba làwa o. Bẹ́ẹ̀ ni mo tún fọba ọkọ̀. Adégoróyè, remain blessed. Enjoy your London trip, enjoy your London trip. Ẹ̀yin tẹ́ ṣe analysis náà, God bless you jàre. Èrè ló máa jẹ. Owó ẹ̀yin tẹ́ support wa one way or the other, God bless you. Ẹ̀yin customer tèmi tẹ́ ti bá mi dowó pọ̀, tẹ́ bá mi tẹ́ bless me one way or the other, ẹ máa jèrè, ẹ̀ ní short. Mo love yín bàjẹ́. Ẹ̀yin fans mi, mi ní fans, ọ̀rẹ́ ni mo ní, family. God bless you. Lórí àwọn fans, àwọn terrorist fans yẹn, àwọn elérò, àwọn eléèyàn ni wá, ọmọ eléèyàn, eléèyàn, àwọn ọmọ elérò, oníròrò lórí, onídán, lè ṣiṣi lórí. Ẹ ṣé jàre. Bàbá yìí ò mú kí yín o. Ẹ mọ̀ pé ìgbà tí mo dé mi ìṣàlàyé, Ìkàrẹ́ náà ń gbé bí mi o. Ọmọ olùkàrẹ́ àlè làárọ̀ ogun má san aṣọ tẹ̀márò àti jẹ́ aláṣejù bọ̀ mi gbígbóná. Aláṣejù ní ẹ sábọ̀dẹ̀ mọ́ bínú, orí kìlọ̀ máa ń rò mí o. Bẹ́ẹ̀ ni àwọn ọkọ tèmi àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ Ìjẹ̀bú òdòrò, ọmọ awúre fàṣẹ bànú kóbì fóṣìkà kóṣìkà fúnra rẹ̀ fúnra rẹ̀ wúre akéníbókẹ́rù kó bara ọ̀nà lálẹ́ ìtàn bá gbé spíkà dání, wọ́n máa sọ̀rọ̀ báyìí tí wọ́n á máa já ní Dublin torí wọn lè jáde. Tó bá jẹ́ èmi ni, èèyàn pọ́n ilé wàá tiẹ̀ bínú, wàá tiẹ̀ gbé $2,000, wàá kàn tiẹ̀ lọ ná dànù. Ẹ̀ ń bo ni wọ́n ti fẹ́ jí ni, wọ́n ti fẹ́ jí. Alóhùn tó máa ṣe báyìí ni fẹ́ jí ni, ó lè. Ẹni tí ò bá dá mi síwájú kò lè tẹ̀lé títí. Ẹni tó bá ti náwó fowó ra yìí ni. Ìwọ tó lè náwó gan, ò lè gbá yìí. Ó lè. Òkè lọ́wọ́ afúnni dẹ̀ ń gbé, bọ́lá ń fúnyàn, mo dẹ̀ tó ń wà lókè. Òkè lọ́wọ́ afúnni ń gbé. Àmọ́ ní wọ́n pẹ́ pé wọ́n gbórúkọ orúkọ mi, wọ́n gbórúkọ mi, wọ́n ń da bó ṣe ń da yẹn ló ṣe sọ pé kémi wá fún wọn $2,000. Ó lè. Mo lọ́mọ ti já, kò sí mọ́, kò sí múgùn mọ́. Mi sanwó múgùn, mo ti sanwó sẹ́yìn náà. Ṣé èmi tí mo máa ìwọ? Ó yẹ kémi máa rán wọ́n ṣe bọ̀ tí mi ò ń ṣe ọmọ òṣì, mi ń ṣòlè náà. Ó ṣàmù. Ẹ ṣé jàre. Ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ Adégoróyè o. Ọmọ màmá mi Àlímọ́tù Ṣàdíà o. Ò mà ní kú lọ́mọdé o. Wàá fọwọ́ páwú o. Wàá fèrègì jóbi o. Olówó orí tèmi Bọ́lá. Olówó orí mi Bọ́lá. Adégoróyè ọkọ tèmi Bọ́lá. Love you. Love you like kílódé. Love you with all my heart. Bye bye, ẹ̀yin tèmi. Love you guys. Love you guys. Love you guys.